الحمد لله يسر كلا لما خلق له وجعل الأعمال بالخواتيم. خرج موسى خائفا يترقب فعاد لأهله وهو الكليم، وذهب ذو النون مغاضبا فالتقمه الحوت وهو مليم. ونشأ محمد صلى الله عليه وسلم يتيما، فكان الفضل لذلك اليتيم، وكل ذلك بتقدير العزيز العليم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمدا عبده ورسوله. أما بعد. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba eléyìí tí ó fún wa ní ìyọ̀ǹda fún ìjókòó eléyìí tí àwa ń bẹ̀ yìí. Abẹ́lẹ́ nánú rẹ̀, àǹfààní eléyìí tí a fẹ́ ṣe fúnra wa ń bẹ̀, kọ́nà dàkùn jẹ́ kó wúlò fún wa ní ìgbésí ayé ń bí àtijọ́ bẹ̀rẹ̀ al-qiyama. Ẹ̀yin ẹrú sí Allah, ẹ jẹ́ kí á rán ara wa létí pẹ̀lú hadithi kan, kí a sì sọ àwọn nǹkan tí a lè ṣàǹfààní láti hadith yẹn. Wọ́n gba hadith yẹn wá láti ọ̀dọ̀ Abu Dharr. Abu Dharr sọ wípé ataitu nabiyya sallallahu alayhi wa sallam, sọ̀hábí ànàbí ni ẹni tí a ń pè ní Abu Dharr yìí, ẹni tí náà àwọn tí ó bá nàbí Muhammad sallallahu alayhi wa sallam ló bá ní. Ó wá bá nàbí wípé òun wá bá nàbí sallallahu alayhi wa sallam wa alayhi thawbun abyad, ó ní aṣọ funfun ló wà lára nàbí njọ́ náà, wa huwa na'imun, ó ní ànàbí sallallahu alayhi wa sallam ó ń sùn lọ́wọ́ níjọ́ náà ni. Thumma ataytuhu wa qad istayqadha, ó lóun wá padà wá bá nàbí Muhammad sallallahu alayhi wa sallam, ó ti yájú. Mọ́tò wá rí wọn wá sọ wípé ma min abdin qala la ilaha illa Allahu thumma mata ala dhalika illa dakhala al-janna. Kò sí ẹrú sí Ọlọ́run kankan tí yóò sọ wípé la ilaha illallah, tí ó máa tó sọ gbólóhùn yìí, illa dakhala al-janna thumma mata ala dhalik, tó wá jẹ́ wípé la ilaha illallah iná rẹ̀ tó kú sí, illa dakhala al-janna, àyàfi kó wọ al-janna. Ẹ wo ọ̀rọ̀ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam sọ yìí. Abu Dharr wá sọ wípé òun wá bí Ànábì léèrè wípé wa in zana wa in saraq, rí Ànábì, tó bá jẹ́ pé ẹni yìí ó sì sìnà ní ńkọ́, àbọ̀jáde ńkọ́? Ànábì ní wa in zana wa in saraq. Ó tún ṣe Abu Dharr lẹ́yìn mẹ́lẹ̀ kan sí pé wa in zana wa in saraq, tó bá sọ pé tó bá jẹ́ pé ẹni ó sì sìnà, ó ń sìnà ní bí ìmá ṣe sìnà, ìmá ṣàgbèrè, àbí àti máa jà olè ní bí. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé wa in zana wa in saraq. Ó tún béèrè lẹ́ẹ̀kẹta náà bẹ́ẹ̀, torí ń yẹ ọkùnrin lẹ́nu pé ah, yóò wà àlùjánnà pẹ̀lú gbólóhùn la ilaha illallah. Ànábì ní ẹlẹ́kẹta lànà wà dánú wípé wa in zana wa in saraqa ala raghmi anfi Abi Dharr, yóò wà àlùjánnà kódà kó jẹ́ pé alágbèrè ni, kódà kó jẹ́ pé ń jalè, kódà kó jẹ́ wípé ìwọ Abu Dharr tí mo tó ń bí mi léèrè yìí, kó jẹ́ wípé ọ̀yọ́nú sí ọgbọ́ fẹ́ bọ́ ọkọ̀ yóò wà àlùjánnà náà ni. Nínú ẹgbàá wa mi, wọ́n ní Anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní atani Jibril fi wọ́n ní Jibril wà bọ̀n, wọ́n sọ fún wọn pé ma min abdin mata lam yushrik billahi kama qala sallallahu alayhi wa sallam, kò sí ẹrú kan tí ó kú tó wá jẹ́ wípé kò mú orogún pẹ̀lú Allah subhanahu wa ta'ala illa dakhala aljanna, wípé àyàfi kó wà aljanna. Ó sá ti kú, kì í ṣe wípé wọ́n jọ́sìn fún nǹkan míì tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bá ti máa padà ṣàlàyé nísìn. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé Jibril ló sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé yóò wọ aljanna. Ànábì wá ń ṣe mọ̀ pé wọ́n náà wá ń ṣe mọ̀ pé wa in saraqa wa in zana, tó bá jẹ́ kó lè ní kọ́, a máa jalè, a máa wo àwọn ẹ̀ṣẹ̀ ńláńláńlá ló máa ń ṣe, ó máa ń ṣàgbèrè. Ànábì ní Jibril ní wa in zana wa in saraqa wa in zana, kódà kó jẹ́ pé ó máa jalè, kódà kó jẹ́ pé ó máa ń ṣàgbèrè, yóò wà aljanna. Ẹ má àbí tí wọ́n á béèrè ẹlẹ́ẹ̀kejì pé ah, Jibril, ó tí gẹ̀ẹ́tì tí mo sọ alẹ́ tí mo sọ yìí, alágbèrè ni, àlọ́ máa ń ṣe sìnà. Qala wa in zana wa in saraqa, ìgbà tí Jibril lọ́dọ̀ wọn ni wa in shariba al-khamr, kódà kó jẹ́ pé mutí, yóò wà aljanna. Ẹ wo hadith tá a kà fún wa yìí, ìyẹn ló ṣe Ọlọ́run. Gbogbo ọlá ti mọ̀ wípé ọlá kan bẹ tí ń bẹ fún ẹni tí à ń wí tá à ń pè ní la ilaha illallah. A rí àǹfààní rẹ̀ ń bẹ. Ṣùgbọ́n ẹ̀yin ẹrú sí Allah, tí a bá tán wá tẹ̀síwájú nínú àwọn ahadith Tí wọ́n gbà wá, àwọn àdìsí ẹgbẹ́ alátọ̀dá ní Muhammad sallallahu alaihi wasallam, tá a sì tún tẹ̀síwájú, tá a lọ wo Alukur'an, a rí wípé àṣé ẹni tó sọ wípé la ilaha illallah, àṣegbólóhùn yìí kò lè wúlò tí àwọn májẹ̀mú kan fi pè fún. Àṣé kéèyàn wí lásán, kéèyàn kan máa sọ pé la ilaha illallah, àṣekòtò yóò yé nísìn. Nígbà tí a lọ wo ìtàwọn akẹfẹ̀rí sọ, ọlọ́ni Ọlọ́run sọ náà Al-Qur'an pé idha ja'aka al-munafiquna qalu nashhadu innaka la Rasulullah. Wọn náà mùnàfíkì wọn wà bá nabi Muhammad sallallahu alaihi wa sallam, wọn máa sọ wípé qalu nashhadu innaka la Rasulullah, a jẹ́rìí wípé Ọlọ́run lọ́wọ́ wọn ṣẹṣẹ, òjíṣẹ́ Ọlọ́run ni ó. Sẹ́pẹ̀ tí wọ́n ti jẹ́rìí wípé òjíṣẹ́ Ọlọ́run lè yàn, ó ti jẹ́rìí wípé Allah subhanahu wa ta'ala, Allah náà ni ó nìkan sì ni ó yẹ ká máa jọ́sìn fún lódodo. Qalu nashhadu innaka la Rasulullah, kódà wallahu ya'lamu innaka la rasuluhu, Ọlọ́run gan jẹ́rìí wípé òjíṣẹ́ Ọlọ́run ni ọ́. Wallahu yashhadu innal munafiqina lakadibun. Ọlọ́run wa ní pẹ̀lú gbẹ́ tó ṣe jẹ́rìí tẹ́ sọ pé la ilaha illallah yìí, Ọlọ́run ní kò wúlò fún wa. Ọlọ́run ní innal munafiqina lakadibun, òpùrọ́ ni wọ́n, wọ́n kàn wí lórí ahọ́n lásán ni, kò dénú wọn, wọ́n kàn wí lórí ahọ́n lásán ni, kò débi iṣẹ́ wọn. Ànábì tí yà ń sọ àtàkà hadith ẹlẹ́kan níbi hadith Abi Dharr, òun náà ló tún sọ́nà hadith mi, ó ní la yazni zani hina yazni wa huwa mu'min. Ẹni tí ó ń ṣe àgbèrè nígbà tí ń ṣàgbèrè lọ́wọ́, ìmánì rẹ̀ ò pé. Wala yasriqu sariqu hina yasriqu wa huwa mu'min. Ẹni tí ń jalè nígbà tí ń jalè lọ́wọ́, ìmánì rẹ̀ ò pé. La ilaha illallah tó ń sọ pé òun pariwo pé òun gbàgbọ́ nípa rẹ̀, Allah subhanahu wa ta'ala, Ànábì sallallahu alaihi wasallam sọ wípé kò tí pé. Wala yashrabu al-khamr hina yashrabu wa huwa mu'min. Kódà kò ní ìmánì ẹtí kò ní máa mutí, èèyàn ní máa mutí nígbà tí mutí lọ́wọ́ kọ́ wa máa sọ pé mùmìnì lòun. Ànábì sallallahu alaihi wasallam sọ pé ìmánì rẹ̀ ò tí pé. Ẹ̀wùsẹ́ òun lọ sọ hadith alákọ̀ọ́kọ́, òun náà ló tún sọ hadith ẹlẹ́ẹ̀kejì. Eléyìí ni ó wà jẹ́ ká lọ mọ̀ wípé àṣé la ilaha illallah táwọn wí àsónítùmọ̀. La ilaha illallah táwọn wí kó tó lè wúlò fún yàn, àsó ní àwọn ìgbà tí ó tó wúlò fún yàn, ó ní májẹ̀mú. Púpọ̀ náà àwọn èèyàn sọ pé la ilaha illallah lónìí tí ó sì wúlò fún wa nígbà wọn ọmọ túmọ̀ ẹ̀. Torí pé tá a bá fi lè sọ wípé la ilaha illallah, nǹkan méjìlá wí. Ìkan alákọ̀ọ́kọ́ tá a wí ni pé a sọ wípé la ilaha. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tá a wí ni pé kí ni? Illallah. Kí ni túmọ̀ rẹ̀? La ilaha illallah, ìyẹn ni wípé la ma'buda bihaqqin illallah. Kò sí ẹni tí ó yẹ kéèyàn máa jọ́sìn fún lódodo. Èyí lè máa jọ́sìn fún nǹkan míì bil batil, kọjá pé irọ́ ní ń pa o. Èyí lè máa jọ́sìn fún nǹkan míì, àmọ́ ẹni tí jọ́sìn tọ́ lódodo, ẹ̀rí pé nísìn tá a bá lọ wo àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ṣe Islam, bẹ́ẹ̀ àwọn ẹlẹ́bọ, àwọn àti jẹ́ Christian, àwọn ẹni tí wọ́n jẹ́ ẹlẹ́bọ wọ́n jọ́sìn fún òòṣà, àwọn tí wọ́n jẹ́ Christian wọ́n kọ́ lọ ní mẹ́ta ní ọ̀kan, wọ́n sì jọ́sìn fún Jésù. Àwọn kan nù nínú àwọn èèyàn. Àwọn àrùn míì nínú àwọn èèyàn tó jẹ́ wípé àwọn náà sì tún lẹ́ra wọn pẹ̀lú àwọn mùsùlùmí, wọ́n ní mùsùlùmí láwọn, ṣùgbọ́n kankan ni pé lílẹ̀ wọn tí pẹ̀lú àwọn tí ń pẹ̀lú àwọn mùmínì yìí kò yọ wọn kúrò lẹ́ni tí ń jọ́sìn fún àfa. Àfa ni Ọlọ́run tiwọn, tí wàhálà bá ti dé ọ̀dọ̀ àfa ni wọ́n sáré lọ. Oríṣiríṣi ọ̀nà làwọn gbà jọ́sìn fún àfa o, kákọ́kọ́ lọ ọmọdé ń dájú. Ànábì Ọlọ́run sọ náà Al-Qur'an wípé ittakhadhu ahbarahum wa ruhbanahum arbaban min dunillah. Ọlọ́run ròyìn àwọn Yahudi àtàwọn Nasara. Àwọn Yahudi làwọn Jew, àwọn Nasara làwọn Christian. Gbàtọ́lọ́ wọn ròyìn wọn, ó ní àwọn èèyàn yìí wọ́n mú àwọn àáfàá wọn, àáfàá Jew, àáfàá Christian, wọ́n mú wọn ní Ọlọ́run tí wọ́n ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Sọ̀hábì kan wọn bẹ tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Júù ní, Júù ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ti gbà Islam. Wọ́n sọ pé ìrẹ́ ànábì, àyè máa jọ́sìn fún wọn. Ìrẹ́ ànábì Muhammad, kí tí bá máa jọ́sìn fún wọn o. Wọ́n kàn ànábì sallallahu alaihi wasallam wá dọ́kùnrin lóhùn wípé tí wọ́n bá sọ wípé ìntọ́nà ọba àlekè ọlá ṣe ní ẹ̀tọ́ rè, ẹ gbọ́dọ̀ débẹ̀, èèwọ̀ ní fẹ́yìn. Ẹ.
Tẹ̀lé àṣẹ wọn abẹ́ni tẹ̀lé Ọlọ́run tẹ̀lé. Ọ̀dà tí Ọlọ́run bá sọ wípé eléyìí òun ni kẹ́ ẹ máa ṣe, tí wọ́n bá sọ pé nǹkan tọ́lọ́ ní kẹ́ ẹ máa ṣe ẹ gbọ́dọ̀ débẹ̀, ẹ tẹ̀lé àṣẹ wọn abẹ́ni tẹ̀lé Ọlọ́run tẹ̀lé. Ànábì sallallahu alaihi wasallam sọ pé fatilka ibadatuhum, ẹ fi ń jọ́sìn fún wọn gbà náà. Ẹ jẹ́ ká lọ ṣàkíyèsí hadith mọ̀kànísìn a rí wípé kìí ṣe wípé wọ́n forí balẹ̀ fáwọn afáwọn, kìí ṣe wípé wọ́n ń pe àwọn afáwọn dà gẹ́gẹ́ bí òòṣà àbí egungun ní àfáwọn. Ibi tí wọ́n ti mórogún pẹ̀lú Allah subhanahu wa ta'ala, òun náà ni wípé wọ́n ń tẹ̀lé àṣẹ àwọn àfáwọn tó yàtọ̀ sí ti Allah subhanahu wa ta'ala. Àṣẹ wípé èèyàn lè máa jọ́sìn fún òòṣà, èèyàn lè máa jọ́sìn fún àfá tí èsì kún forí balẹ̀ fún. Wọn bẹ náà mùsùlùmí lónìí, wọ́n sọ wípé àwọn nígbàgbọ́ sí la ilaha illallah, wọ́n forí balẹ̀, wọ́n ń tẹ̀lé àṣẹ àwọn àfá tó sì yàtọ̀ sí tọ́lọ́run. Àfọ́ sọ pé ẹ máa mutí, ó sì máa mú. Àfọ́ sọ wípé ẹ ti dépò kan nísìn, ẹ lè má kírun mọ́, wọ́n sì máa tẹ̀lé. Àná wọn ní wọ́n ti mú orogún pẹ̀lú Allah subhanahu wa ta'ala lọ́nà ilé nìkan. Àfọ́ sọ wípé tí ìṣòro kan bá ti dé báyìí, ṣàgbé píkṣọ̀ mi síwájú mi báyìí, kó ṣe kí ni o, kó máa forí balẹ̀ fún, ó ti mú orogún pẹ̀lú Ọlọ́run náà. Inú tí ò rújú nígbà tá a sọ pé la ilaha la ma'buda bihaqqin, kò sẹ́ni tó yẹ ká máa jọ́sìn fún lódodo àyàfi Allah. Ìtumọ̀ la ilaha illallah, la ilaha illallah nìyẹn. Ṣùgbọ́n àwa kan bẹ a sọ pé ṣé ká máa kírun ni, àwọn máa kírun o, ṣé ká máa gbààwẹ̀ ni, àwọn máa gbààwẹ̀ o. Ṣùgbọ́n tó bá ti di wípé a fẹ́ ṣòwò, a fẹ́ ṣe business láàrin ara wa, ẹ má dà sí, ẹ má mọ ẹ̀sìn wọbẹ̀, ẹ má sọ̀rọ̀ la ilaha illallah níbi ká má ṣòwò. Nítorí náà tó bá wù mí, mo lè wò pé òka ní gbòjúlé níbi òòṣà iṣẹ́ tí mò ń ṣe, tí iṣẹ́ mi ò fi máa ṣe kíni, tí ó fi máa tà. A sì ń sọ wípé a nígbàgbọ́ sí la ilaha illallah. Àti kí èèyàn máa wí lásán wúlò, ìyẹn kan wí lẹ́nu lásán kò wúlò. Nígbà tá a bá ń ka gbogbo àwọn májẹ̀mú tó níbàámu pẹ̀lú ẹ̀ nísìn, àwa náà rí i pé nǹkan tá à ń sọ yìí bó ṣe rí nìyẹn. Èèyàn wí sí Allah. À ń sọ wípé la ilaha, pé gbogbo oríṣiríṣi ìjọsìn eléyìí tó wà láyé téèyàn máa ń jọ́sìn fún yàn, téèyàn fi máa ń jọ́sìn fún yàn, ó lè jẹ́ pàdúrà ni, ó lè jẹ́ pé ìrànlọ́wọ́ ni, ìrànlọ́wọ́ tó jẹ́ wípé kò sẹ́ni tó lè ṣe àyàfi Allah. Gẹ́gẹ́ bí nísìn, èèyàn ń bùkátà bí ọjà yóò ṣe máa tà, àbí èèyàn fẹ́ gbára lé nǹkan kan tí ó máa ràn yàn lọ́wọ́. Oríṣiríṣi àwọn nǹkan àwọn èèyàn wá ń gbára lé nísìn. Àwọn èèyàn gbára lé òrìṣà, àwọn èèyàn gbára lé àwọn àfa, àwọn èèyàn gbára lé oríṣiríṣi nǹkan, fọ́tò lásán àwọn èèyàn gbára lé, àwọn èèyàn gbára lé òkà. Ẹ ti sọ wípé àwọn onígbàgbọ́ sí la ilaha illallah, irú ẹni bẹ́ẹ̀ kò ní gbàgbọ́ sí la ilaha illallah tí yóò fi lọ mọ̀ wípé la ma'buda bihaqqin, Ọlọ́run nìkan là máa ń fi gbogbo àwọn àjọsìn yìí là máa ń fi jọ́sìn fún, Allahu nìkan là máa ń jọ́sìn fún. Nígbà tá a ti mọ̀ túmẹ̀ wípé àìjọ́sìn fún nǹkan mi àyàfi Allah, májẹ̀mú àwọn májẹ̀mú wo ló wá ní ìbáṣe pẹ̀lú ẹ̀, tó sì jẹ́ wípé ohun gangan ni ilé tí a fẹ́ ṣe níbí tí a pè ní májẹ̀mú la ilaha illallah. Tọ́pìkì wá sí wa nù, májẹ̀mú la ilaha illallah. Afa kan sọ wípé wa bi shurutin sab'atin qad quyyidat wa fi nususil wahyi haqqan waradat fa innahu lam yantafi' qailuha bin-nutqi illa haythu yastakmiluha al-ilmu wal-yaqinu wal-qabulu wal-inqiyadu fadri ma aqulu was-sidqu wal-ikhlasu wal-mahabba was-sidqu wal-ikhlasu wal-mahabba waffaqaka Allahu lima ahabba. Sọ́mùrì gbogbo tá a fẹ́ sọ níbí lónìí òun náà nìyẹn. Ó ní wa bi shurutin sab'atin qad quyyidat, la ilaha illallah táwọn wí lẹ́nu ó ní májẹ̀mú méje o. Wa fi nususil wahyi haqqan waradat, kò dẹ́ ń ṣe wípé àwọn májẹ̀mú yìí wọ́n mú lórí o, wọ́n mú láti inú al-Qur'an àti inú sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam ni o. Fa innahu lam yantafi' qailuha, gbogbo àwọn tá à ń sọ wípé la ilaha illallah lẹ́nu lásán tí kò dénú ọkàn wa, tí kò dénú iṣẹ́ tá à ń ṣe, lam yantafi' qailuha, kò wúlò fún o. Fa innahu lam yantafi' qailuha bin-nutqi illa haythu yastakmiluha. Ìgbà tí ó tó wúlò, Òun náà nígbà tó bá jẹ́ wípé a lọ pé pẹ̀lú àwọn májẹ̀mú ẹ̀. Eléyìí tá a fẹ́ máa kà nísìn. Alákọ̀ọ́kọ́ nínú àwọn májẹ̀mú eléyìí tó ṣe pàtàkì kí èèyàn kọ́kọ́ lọ mọ̀, òun náà ní wípé ní al-ilmu, kí onímọ̀ nípa la ilaha illallah, kí ni nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀ gan. Wọ́n bẹ́ẹ̀ náà àwọn ẹ̀dá pé wàláhì lóòótọ́ wọn ò lè máa kàlẹ́ ẹ̀kọ́ kan, àwọn májẹ̀mú tá a fẹ́ máa kà wọn ò lè máa kàlẹ́ ẹ̀kọ́ kan, ṣùgbọ́n nínú iṣẹ́ wọn ó ti hàn bẹ́ẹ̀. Àmọ́ àwọn kan bẹ́ẹ̀ yẹ pé wọ́n lè sọ wípé àwọn lè ka àwọn májẹ̀mú tá a fẹ́ máa kà nísìnyí, ṣùgbọ́n nínú iṣẹ́ wọn kò hàn bẹ́ẹ̀. Oríṣiríṣi yẹn tó wà nínú àwọn yẹn nìyẹn. Nígbà tó náà ọba àlekọ́lá tí ó fẹ́ rán gbogbo àwọn òjíṣẹ́ pátápátá, kò rán wọn níṣẹ́ kankan àyàfi pẹ̀lú la ilaha illallah yìí. Olúwa máa ń pa wọn láṣẹ. Ọlọ́run ọba àlekọ́lá ní wa ma arsalna min qablika min rasulin illa nuhi ilayhi annahu la ilaha illallah fa'budu. Gbogbo àwọn prophets, àwọn messengers tí wọ́n ti síwájú, ń ta ara wọn pé kí wọ́n lọ máa wí fáwọn èèyàn náà ní pé kí ni o, la ilaha illallah. Tẹ́ bá bi wọ́n léèrè wípé ta ló dá sánmà, wọ́n ní Allahu ni. Ta ló dálẹ̀, wọ́n ní Allahu ni. Ìjọ tí ìṣòro bá dé, ta máa wá rán lọ, ta la ẹni tí ó jẹ́ wípé a lè wá rán lọ́wọ́ ẹ̀ tí ó ṣe fún wa, wọ́n sọ wípé Allahu ni. Ṣùgbọ́n nínú iṣẹ́ wọn kò hàn bẹ́ẹ̀. Tí ìṣòro bá ti dé, wọn ò lọ sọ́dọ̀ Allahu mọ́. Tí ìṣòro bá ti dé, ọ̀dọ̀ nǹkan mi ni wọ́n wá sí. Ọlọ́ni nígbà tó wá rí bẹ́ẹ̀, àwa gbé àwọn òjíṣẹ́ dìde, àwa ní kí Nuh, látòrí Nuh àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn òjíṣẹ́ tí wọ́n wá lẹ́yìn ẹ̀, àwa ní kí wọ́n lọ máa sọ pé la ilaha illallah, wọ́n máa sọ pé òpònú ni ọ́, wọ́n máa sọ pé la ilaha illallah, wọ́n máa sọ pé òpùrọ́ ni ọ́. Torí pé wọ́n sọ pé la ilaha illallah, àwọn òjíṣẹ́ yẹn wọ́n pè wọ́n ní òpìdán. Oríṣiríṣi nǹkan ni wọ́n sọ nípa wọn. Ọlọ́wọ́n sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé gbogbo àwọn òjíṣẹ́ tá a rán yìí tí wọ́n sọ ní pé kí ni o, la ilaha illallah. Ọlọ́run ọba nìkan ní kẹ́ máa jọ́sìn fún un. Lóòótọ́ lẹ sọ wípé Ọlọ́run ń bẹ, lẹ sọ wípé sánmà ń bẹ, lẹ sọ pé Ọlọ́run ló dálẹ̀, ṣùgbọ́n la ilaha illallah ẹ̀ pé Ọlọ́run ní fa'budu. Ọlọ́run tó ní tó dá sánmà, tó dálẹ̀, tó dá gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, yìí jẹ́ mímú ìtẹ́kùn ló ń pèsè yìí, ó ní ẹ má jọ́sìn fún, ẹ má jọ́sìn fún nǹkan mi. Àmọ́ àwọn èèyàn gbọ́. Ìyẹn ló wá mú Allah subhanahu wa ta'ala ló fi wá dojú ọ̀rọ̀ kọ Anabi Muhammad sallallahu alaihi wa sallam pé fa'alam, ìyá Anabi Muhammad, wọ́n ni kọjá kọjá ní àkọ́kọ́ jẹ́ kọ́kọ́ jẹ́ pé ní wọ́n kọ́kọ́ lọ mọ̀ annahu la ilaha illallah, wípé kò sí ọba kankan téèyàn máa ń jọ́sìn fún lódodo àyàfi Allah. Fa'alam annahu la ilaha illallah, lọ nímọ̀ wípé kò sí ọba kankan àyàfi Allah. Eléyìí ni májẹ̀mú alákọ̀ọ́kọ́, eléyìí tí wọ́n fẹ́ ká kọ́kọ́ lọ mọ̀. The first commandment tí wọ́n kọ́ fún wa ní pé kí ni o, ká lọ mọ̀ pé kí ni jẹ́ la ilaha illallah gan. Ànábì sallallahu alaihi wasallam, tábàlọ́ wo hadith eléyìí tí akalẹ̀ kan, a lè gbé ntọ́nà sọ ní pé man qala la ilaha illallah thumma mata ala dhalika, ẹni tó sọ pé la ilaha illallah thumma mata ala dhalika, tó lọ kù sórí ẹ̀, hàn ìta fẹ́ lù gàgàn nù. Man qala la ilaha illallah, ẹni tó sọ gbọ́dọ̀ lẹ́nu, ajẹ́gbẹ́ àkọlọ́ ọmọ yìí pé ká máa wí gbọ́dọ̀ yìí ná, ọ̀ràn yẹn ni ká máa wí. Ọlọ́run sọ nínú àyè kan pé wala yamliku shafa'a alladhi wala yamliku alladhina yad'una min duni shafa'a. Àwọn nǹkan táwọn èèyàn ń pè lẹ́yìn Ọlọ́run, àwọn èèyàn jọ́sìn fún àlùjànnú, àwọn èèyàn jọ́sìn fún àwọn màláíkà, àwọn èèyàn jọ́sìn fún àwọn ẹgbẹ́ ẹ̀dá ẹgbẹ́ wọn. Ọlọ́run ní wala yamliku alladhina yad'una min duni shafa'a. Àwọn tó jẹ́ wípé wọ́n ń pè àwọn tí wọ́n ń pè lẹ́yìn Ọlọ́run yìí, ọlọ́run tó bá dijọ́ ọ̀gbẹ́ni àlùkìyámà, wọn ò ní lè ṣe ìṣìpẹ̀ fún ẹnì kankan. Illa man shahida bil haqq, ẹni tó bá sọ wípé la ilaha illallah lódodo nìkan lọ́lọ́wọ́ fún yọ̀ǹda pé kó wá ṣìpẹ̀ fáwọn èèyàn nígbà táwọn èèyàn bá wà náà hílà lórí ọ̀gbẹ́ni àlùkìyámà. Wa hum ya'lamuna, kò pọ́n sórí ẹ̀, kó ṣe pé wọ́n ń wí lásán o, wọ́n dẹ̀ ń tún ṣe kí ni wọ́n mọ̀ túmọ̀ tí wọ́n ń wí. Àwọn tí wọ́n mọ̀ túmọ̀ tí wọ́n ń wí, àwọn ni wọ́n wọ àlùjánnà lódodo, àwọn ni wọ́n ṣe ṣàfáà fáwọn èèyàn lódodo. Wa hum ya'lamun, wọ́n nímọ̀ nípa táwọn pè ní la ilaha illallah. Ẹ wò wọ́n ní illa man shahida bil haqq, ibi tá a fẹ́ lù wọ́n gan, man shahida, ẹni tó bá jẹ́rìí lódodo wípé la ilaha illallah, ó nìkan ló lè ṣìpẹ̀ ní ògbéra kìyàmá. Wa hum ya'lamuna, wọ́n sì tún wá nímọ̀ nípa tí wọ́n ń wí pé la ilaha illallah lódodo, wọ́n lè fi ṣiṣẹ́ ṣe. Sẹ́yìn tí wọ́n sọ pé shahida ní èdè Lárúbáwá, ìtumọ̀ ní pé wọ́n jẹ́rìí. Lápòjúwe nísìn, mo yáwó lọ́wọ́ yín, mo gba 100,000 mo fẹ́ lò, mo á fi ẹni yìí ṣe ẹlẹ́rìí wípé kí wọ́n máa jẹ́ ajẹ́rìí. Ẹni pé tó bá di court sẹ́yìn tẹ́yìn bá fẹ́ dà níyàn pé tó bá wá lọ sí Islamic court tí wọ́n fẹ́ fi Islam dẹ́jọ́, wọ́n ní kó lọ wọ́ ẹlẹ́rìí wá. Má tẹ́ni máa sọ wípé àlóòótọ́ kọ̀yàwó wọn kan lọ́wọ́ mi o, àwọn àní kó lọ wọ́ ẹlẹ́rìí wá. Ẹlẹ́rìí òun ẹni pé kò lè sọ wípé òun fẹ́ jẹ́rìí àyàfi kó jẹ́ wípé ó ti nímọ̀ nípa pé owó da àwọn méjèèjì papọ̀. Àjẹ́ wípé man illa man shahida bil haqq, ẹni tó bá nímọ̀ nípa la ilaha illallah nìkan ló lè sì gbẹ́jọ́ pé alkiyama, wa hum ya'lamuna, tí wọ́n sì nímọ̀ nípa tí wọ́n ń wí. Ilé ìjẹ́ májẹ̀mú alákọ̀ọ́kọ́, al-ilmu al-munafi lil-jahli, kálọ̀ nímọ̀ eléyìí tó yẹ pé ó ti yọ tí ò ní ní pé àìnímọ̀ nù, èyí ó nímọ̀ ilmul yaqin aw ad-dhann nípa tá à ń pè ní la ilaha illallah, al-ilmu wal-yaqin. Kí ni kátà ń pè ní al-yaqin? Al-munafi, májẹ̀mú ẹlẹ́kejì ni al-yaqinu al-munafi lish-shakki, al-yaqinu al-munafi lish-shakki, kí Ọlọ́run ní máa mà dájú. Ẹ̀yin lè ní mà ní nípa la ilaha illallah tọ̀, ṣùgbọ́n tí ò ní dá lójú, yóò tó máa wá náà lọ́wọ́ lọ fún nǹkan míì tó yàtọ̀ sí Allah. Ọlọ́ni innamal mu'minuna alladhina amanu billahi wa rasulihi, àwọn tá a pè ní múmìnì tí wọ́n nígbàgbọ́ la ilaha illallah, wọn làwọn tó jẹ́ wípé wọ́n sọ wípé Ọlọ́run nìkan la máa jọ́sìn fún. Wa rasulihi, òjíṣẹ́ Ọlọ́run nìkan la máa ṣe kí ni o, wọn la máa tẹ̀lé. Ọlọ́run wá fẹ́ round it off pé thumma lam yartabu, àwọn tí wọ́n nígbàgbọ́ nípa la ilaha illallah táwọn ròyìn wọn fún yìí, lam yartabu, wọn ò dá òtún ẹ o wípé àti ẹ̀kúnmọ̀ báyà Islam tá à ń ṣe gan ní ojú ọ̀nà, àti ẹ̀kúnmọ̀ báyà ẹja tó ń lọ sí ọ̀dọ̀ àwọn tí bí iná wò, àwọn ẹlẹ́sìn kejì wa. Ọ̀tọ́rí àdìsọ́ nísìnyí pé lóòótọ́ náà sọ la ilaha illallah, ṣùgbọ́n àtúmọ̀ ní àwọn nísìnyí tọ́lọ́ ń ròyìn fún wa nísìnyí, wọ́n sọ pé thumma lam yartabu, ó tó ń dáàtú pé àfẹ́ ẹ̀ṣọ́ pé Islam yìí náà nìkan náà ní ojú ọ̀nà o, àwọn ẹlẹ́sìn kejì wa náà ní ojú ọ̀nà làwọn náà, ẹ jẹ́ ká tó tẹ̀sí ẹ wò. Ọlọ́run ní àwọn mùmìnì kọ́ lélẹ́ wọn, thumma lam yartabu, àwọn mùmìnì ìṣàkóso ìdáwọ̀tú ẹ̀. Wajahadu bi amwalihim, ńgbà tó lọ́wọ́ ròyìn wọn lọ wípé wọ́n tún gbìyànjú pẹ̀lú owó wọn, wa anfusihim fi sabilillah, pẹ̀lú ẹ̀mí wọn, wọ́n fi ń jagun sójú ọ̀nà Ọlọ́run ọba àdìgbọ́lá. Níta fẹ́ ló mẹ́rin wípé kí ni o, thumma lam yartabu, wọn ò doubt, wọn ò doubt Ọlọ́run. Lóòótọ́ wọ́n sọ pé la ilaha illallah, lẹ́yìn náà wọn ò doubt pé Ọlọ́run nìkan lè máa ń jọ́sìn fún lódodo. Oríṣiríṣi àwọn ènìyàn làwọn ti doubt lónìí pé à ẹja tó ń give trial bóyá ojú ọ̀nà tó wà ń bẹ. Bẹ́ẹ̀ sì ni àwọn tí máa ń give trial yẹn, ìgbà tó lọ́n fẹ́ ròyìn wọn, Ọlọ́ni mùnàfíkì ni wọn. Ọlọ́run fẹ́ ròyìn wọn, ó ní mùnàfíkì òun náà ni wọn. Àwọn mùnàfíkì ni pé wọ́n kàn ń wí láhán lórí ẹnu wọn lásán ni, ṣùgbọ́n kí ni kò dé ọkàn wọn. Àwọn mùnàfíkì náà dáa pé bàtà nàbí Muhammad sallallahu alaihi wasallam tó dé lu Madina, wọ́n àwọn sọ pé àwọn Islam, àwọn mùsùlùmí náà ń kọ̀ntró Madina tá a wà yìí o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn Yahudi ni wọ́n kọ̀ntró rẹ̀, bẹ́ẹ̀ nísìnyí àwọn mùsùlùmí náà ń kọ̀ntró rẹ̀. Automatically a gbọ́dọ̀ ṣe bí ẹni tó jẹ́ pé mùsùlùmí láwa náà tá a ṣù ẹ̀ kótó aṣọ Ìsìláàmù, aṣọ ẹ̀ hàn wọ́n, kó lè bàjẹ́ pé gbogbo àwọn kan tí wọ́n máa ń ṣe fún àwọn mùsùlùmí náà, wọ́n á ṣe kí ni o, wọ́n á ṣe fáwa náà. Àwọn yẹn náà ń pè ní mùnàfíkì. Ọlọ́run wá ń fi ẹni tọ́jọ́ wípé ó ń doubt Islam, wípé ṣé Islam lọ́nà àbí Islam kọ́, àbí la ilaha illallah lọ́nà àbí la ilaha illallah kọ́, Ọlọ́run wá fi jọ mùnàfíkì. Ọlọ́run ní innama yasta'dhinuka alladhina la yu'minuna billahi wal yawmil akhir. Nígbà tó dé ogun dé tánàbí, táwọn kèfèrí gbógun tànàbí, tó di pé ogun gbọdọ̀ ṣẹlẹ̀ láàrin àwọn mushrikun, àwọn ọ̀sẹ̀bọ Mákà àtàyè anabi Muhammad sallallahu alaihi wasallam. Àwọn kan bá sọ wípé ah, anabi dákun fọwọ́ yọ̀ǹda ọwọ́ bá àríjagun ẹ̀yà ní àríwí, irọ́ ni wọ́n sì ń pa. Ọlọ́run wa ń sọ jọ́ náà wípé innama yasta'dhinuka alladhina la yu'minuna billahi wal yawmil akhir. Àwọn tí wọ́n ń gífù excuse lọ́dọ̀ wa anabi Muhammad sallallahu alaihi wasallam wípé àwọn ò jagun, àwọn ní tọ́jú pé wọn ò ní gbàgbọ́ nípa la ilaha illallah, wọn ò ní gbàgbọ́ sọ́nà. Wartabat qulubuhum, nínú àwọn àròyìn wọn, òun náà wà ní wípé kí ni o, ọkàn wọn ò stable, wọ́n máa ń dá ojú Ọlọ́run pé àbọ̀lọ́ nìkan nìkan lọ́yẹ kí wọ́n máa jọ́sìn fún un. Àtúndè sọ pé mẹ́ta lọ́kan náà gan, ó ní Michael, ó ní Gabriel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ máa ń wí. Àtúndè sọ bẹ́ẹ̀, kí nìkan tó wà ń bẹ́ẹ̀.
Ọlọ́ni wartabat qulubuhum wa hum fahum fi raybihim yataraddadun. Ọlọ́ni ẹ̀rí nǹkan àwọn gan náà wò tiẹ̀ máa tẹ́ ń sọ gan. Kò sùọ̀ fáwọn gan ẹ̀sìn wọn tí wọ́n sọ pé kí ni tí wọ́n sọ pé àwọn ń ṣe kò píọ̀ fún wọn, kò sùọ̀ fún wọn. Nínú hadithi mi, ọlọ́ni Ànábì sallallahu alaihi wasallam sọ pé ashhadu an la ilaha illallah, jíjẹ́rìí pé mo jẹ́rìí pé kò sí ọba kankan àyàfi Allah, wa anni Rasulullah, àti pé Muhammadu èmi Muhammadu òjíṣẹ́ Ọlọ́run ni mí. La yalqa Allahu bihima abdan ghayra shakin fihima illa dakhala aljanna. Ẹrú sì kan, ẹrú kan kò ní lọ pàdé Ọlọ́run ọba àlekọ́ ọlá pẹ̀lú gbólóhùn tá a sọ yìí, ghayra shakin fihima, tó sì jẹ́ wípé kò dá òtún Ọlọ́run ọba, ghayra shakin fihima, kò dá òtún la ilaha illallah tá à ń sọ yìí, illa dakhala aljanna, irú ẹni bẹ́ẹ̀ ni wà aljanna. Tabasha kí sílẹ̀ kan, wọ́n kàn sọ wípé la ilaha illallah lásán ni. Wọ́n kàn sọ wípé la ilaha illallah lásán ni. Nísìnyí ànábì tó ti wá sọ nínú hadith mi pé ghayra shakin fihima, kò dá òtún ẹ̀, kò dá òtún Allah subhanahu wa ta'ala nínú nǹkan tó ń sọ. Illa dakhala aljanna, ìgbà náà ló tó wá lẹ́tọ̀ sí aljanna. Àṣẹ tí ń dá ọ̀tọ̀ Ọlọ́run wípé la ilaha illallah àtúlẹ̀ jọ́sìn fún nǹkan míì tó yàtọ̀ sí Allah, àti kò nígbàgbọ́ nípa la ilaha illallah. Níbomi Ànábì sallallahu alaihi wasallam sọ fún Abu Hurairah, ó ní idhhab bina'alayhi hatayni. Èrè Abu Hurairah, gba bàtà mi méjèèjì. Faman laqita wara'a hadha al-ha'it yashhadu an la ilaha illallah. Ẹni tó bá ti wá pàdé pẹ̀lú bàtà mi tí mo kó fún ọ yìí, ẹni tó bá fi lè pàdé tó jẹ́rìí sọ́nà wípé la ilaha illallah, kò sẹ́ni tí ìjọsìn tọ́ sí lódodo àyàfi Allah, mustayqinan biha qalbu, tọkàn rẹ̀ sí yọnu sí bẹ́ẹ̀, tí kò ń ṣe wípé ọkàn gífù Ọlọ́run ní tíráyà pé mo kàn ń wò pé la'alla wa asa, bóyá bóyá Ọlọ́run ti ẹ̀jọ̀ pé ìṣòro mi tí mo ní Báyọ̀ tán. Ẹlòmíì ibi táwọn ẹlòmíì bàjẹ́ dé yìí tí wọ́n fi ń jọ́sìn fọlọ́ ni pé ibi tí mírèkù bá wà, òun ni ìgbàlà wà, òun ni ojú ọ̀nà. Ẹlòmíì wọ́n pé tí ó bá ti sí mírèkù kò sí ìgbàlà. Wàláhì, ibi tí ìgbàlà wà, òun náà níbi la ilaha illallah. Tó bá jẹ́ pé mírèkù ni wọ́n wá káàkiri, tí wọ́n bá ṣe mírèkù fún ọ, wàhálà tiẹ̀ ìwọ ló sọnù. Tó o bá sì sọnù ní kò dín kankan kù nínú ọlọ́ọ̀lọ́run. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà bó ṣe jẹ́ pé tó ọba mẹ́rin náà kò fi kankan kún ọlọ́ọ̀lọ́run. Kí ló fi wá máa dá ẹ̀wùdá òtún Ọlọ́run bí àwọn lọ pé let us give a try, ẹ jẹ́ ká give, ẹ jẹ́ ká wò bóyá Ọlọ́run, bóyá ọ̀nà wà níbí náà yàtọ̀ tẹ́lẹ̀ ẹ̀ wò. Ọlọ́ni Ànábì sallallahu alaihi wasallam sọ pé kọ́ máa sọ fún àbúrò rẹ̀ pé mustayqinan biha qalbu, ọkàn ẹ̀ dẹ́ ṣe kí ni, ọkàn ẹ̀ ó kílẹ̀ sí. Ànábì sallallahu alaihi wasallam sọ pé ìrẹ́ àbúrò rẹ̀, Bashiru bil janna, ìlú ẹni bẹ́ẹ̀ ni kò sọ pé yọ wà janna. Sọ wípé iṣẹ́ tí mo rán yìí, èmi Ànábì ni mo rán. Kó wá máa sọ fún gbogbo ẹni tó bá ti pàdé pé la ilaha illallah, tó sọ pé la ilaha illallah mustayqinan biha qalbu, tọkàn rẹ̀ dẹ́ ṣe kí ni o, tó yọ sí. Sọ pé kí ni o, yọ wọ àlùjánnà. Ànábì sọ wípé nínú hadithi mi, idhab fanadi fi nnasi annahu man shahida an la ilaha illallah muqinan aw mukhlisan falahu aljanna. Eré Abu Hurairah àbí Jábìr, nínú ẹ̀gbọ́n àti Jábìr lè ìgbé ìrẹ́ Jábìr lọ sọ wípé lọ kéde láàárín àwọn èèyàn wípé ẹni tó wá sọ pé kí ni o, la ilaha illallah muqinan biha, muqinan aw mukhlisan, tó sọ tó dénú rẹ̀ tí ì sọ wípé ó fi yẹn lọ́wọ́ wò. Ànábì sọ wípé kí ni o, falahul janna, yọ wà aljanna. Àṣírí ẹni bẹ́ẹ̀ òun náà ní kí ni o, òun náà ní wà aljanna. Ó jẹ́ májẹ̀mú ẹlẹ́kejì. Májẹ̀mú alákọ̀ọ́kọ́, kálọ̀ onímọ̀ nípa nǹkan tá à ń pè ní la ilaha illallah. A ti sọ fún wa wípé ní tá à ń pè bẹ́ẹ̀ ni pé kí ni o, kálọ̀ ọmọ pé la ma'buda bihaqqin illallah, ẹni tí ìjọsìn tọ́ sí lódodo tí ò ní ìjọsìn pé á tó mú nǹkan mi pẹ̀lú ẹ̀, òun náà ní Allah. Ẹlẹ́kejì, al-yaqin, kíyàn lọ sure, you be sure of what you are doing, pé nǹkan tí mò ń ṣe yìí nìkan lójú ọ̀nà yìí, tó bá ti yàtọ̀ sí òun náà ní ẹbọ. Ẹlẹ́kẹta, a ní al-ilmu wal-yaqinu wal-qabulu. Ẹlẹ́kẹta òun náà ní pé kí ni o, kálọ̀ gba la ilaha illallah gbọ́ nígbà tá a ti nímọ̀ nípa rẹ̀. A gbọ́dọ̀ gbà lọ́wọ́ àwọn tí wọ́n mú wa, al-qabul, a gbọ́dọ̀ gbà. Al-munafi lit-tark, àgbà lódìdí ni o, a ní sọ wípé a fẹ́ gba díẹ̀ nínú àwọn kan tí wọ́n mú wa. Ẹlòmíì sọ pé ṣe rí irun yẹn, ṣe rí irun yẹn, mo lè máa kí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí máa ti ráyè.
Ẹlòmíràn sọ pé àmọ́ ní tó bá ti yàtọ̀ sí irun, àwẹ̀ yẹn mi lágbára ẹ̀ tó mi lè ṣe. Àwọn èèyàn kan nù nínú àwọn èèyàn wọ́n lè sọ pé kí ni o, àwọn sọ pé la ilaha illallah. Tẹ́ bá ti sọ pé la ilaha illallah, kò sí kankan, Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ti forí jìyàn, Ọlọ́run ẹ̀ wà lìjẹ́ náà. Ìlànà ṣàlàyé nìsín gbogbo táwọn àwọn tí wọ́n ń pariwo la ilaha illallah tí wọ́n ti ń sọ, a gbọ́dọ̀ máa gbà á. A ní sọ wípé ẹ̀yọ̀kan la nígbàgbọ́ sí, ẹ̀yọ̀kan la nígbàgbọ́ sí. Ọlọ́run ò dẹ̀ kí n gbá yẹn mú, kò dẹ̀ kí n fìyà jẹ yẹn, àfi tó ní pé ó gbé la ilaha illallah jù sílẹ̀, àbúgbé kankan náà àwọn nǹkan tí la ilaha illallah ṣàkó sínú ó gbé jù sílẹ̀, Ọlọ́run ò ní fìyà jẹ yẹn àfi nítorí ẹ̀. Lágbójúwe, Ọlọ́run sọ́nà Al-Qur'an wípé wa kadhalika ma arsalna min qablika fi qaryatin min nadhir. Ọlọ́run ní àrùn òjíṣẹ́ kankan sílùú kan illa qala mutrafuha, àyàfi kó jẹ́ pé àwọn tí wọ́n bá jẹ́ àfa abẹ, àwọn ọ̀gá abẹ, wọ́n máa sọ wípé kí ni o, illa qala mutrafuha inna wajadna aba'ana ala umma. Àwárí àwọn bàbá wa tó yẹ kó wọ́n ń ṣẹ̀sìn kan ní ìwọ̀ wá dé pẹ̀lẹ́ sí mi nísìn. This is how our báwọn àbá wa ti máa ń ṣe tipẹ́tipẹ́ ni. So ìwọ ṣe wá dé nísìn tó sọ pé tá à ń ṣe gẹ́gẹ́ bó ṣe pọ̀ náà àwọn mùsùlùmí náà lé nìyí tí wọ́n sọ pé táwọn afáwájú òní ti ń ṣe tọ́wọ́ adé nísìn, wọ́n máa sọ pé kò ń ṣẹ̀sìn mọ́. Bẹ́ẹ̀ sì ni àwọn bàbá wọn wọ́n rí wí. Ojú ọ̀nà tí wọ́n wà nígbà náà, ojú ọ̀nà tó dáa ni, òun gẹ́gẹ́ lójú ọ̀nà. Ṣùgbọ́n nígbà tí mo ti dé nísìnyí, ó ti kúrò ní ojú ọ̀nà òdodo, ó tó ti di àwọn nǹkan míì tó jẹ́ pé ẹ̀ ń gbé. Ẹ jẹ́ kí n fún yín lẹ́gbàmpù kan. Ẹ wo níjó ni tí wọ́n kó ìwé tẹ̀sẹ̀ dé, olórí ìwé tẹ̀yẹ̀ lè kàńgá náà ní primary six, tó jẹ́ ní primary six, akẹ́kọ̀ọ́ àgbànú, afá àgbànú. Ṣùgbọ́n ìgbà tó yá, ìmọ̀ tó tẹ̀síwájú, ó di pé secondary school wà. Ó má tó tún yá, ó tún di pé àwọn ẹ̀sìn kí ni wọ́n lọ sí yunifásitì. Bí màá ṣe rí nìyẹn. Nígbà tí Islam kọ́kọ́ dé sí ìlú wa tá a wà yìí, ó dé látọ̀dọ̀ àwọn kan ni. Ṣùgbọ́n nígbà tí Islam ń tẹ̀síwájú, ó di kó ń dàgbà, ó ń dàgbà, ó ń dàgbà. Ẹlòmíràn sọ pé ní táwọn bàbá wa ń fà ní òní o ni wọ́n wà lẹ́ni sìn lọ́wọ́ sọ pé kì í sọ́nà mọ́. Ẹ̀wùsẹ́ olólùwọ́n sọ fún wa nísìn, illa qala mutrafuha inna wajadna aba'ana ala umma. Àwọn bàbá wa wọ́n ń ṣẹ̀sìn gan ni, wa inna ala atharihim muqtadun. Báwọn bàbá wa ṣe ń ṣe náà làwọn tó ṣe máa ń ṣe lọ. Àwọn bàbá wa máa ń forí balẹ̀ fún ọ̀sán, àwọn náà máa ń forí balẹ̀ fún wọn lọ ní. Àwọn bàbá wa máa ń pè nǹkan mìíràn, wọ́n ti ní àwọn ṣẹ́kẹ̀tẹ̀ máa ń fà tó yẹ pé wọ́n máa ń pe àwọn àjẹnú àbáwọn òòṣà àbí àwọn nǹkan míì tí wọ́n ṣàjẹnú báwọn màláíkà ní ẹlòmíràn sọ pé yá kìnnìkìnnì kan já ìlú, yá kìnnìkìnnì kan já ìlú. Bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn yìí àjẹnú ni wọ́n. Àwọn èèyàn yìí àjẹnú ni wọ́n. Nítorí ká fi lọ bá Allah subhanahu wa ta'ala straight forward. Àní lọ bá Allah subhanahu wa ta'ala straight forward. Àwọn sọ pé a fẹ́ lò wọ́n láti fi dọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run wà lẹ́gbẹ̀ẹ́ láti tú àṣírí àwọn tí wọ́n máa ń lo irú excuse yìí. Ọlọ́run ti tún ní Al-Qur'an. Nígbà tí Ọlọ́run sọ̀rọ̀ nínú Al-Qur'an, ní ma na'buduhum illa liyuqarribuna ila Allahi zulfa. Ilé ànábì ẹ̀ dẹ̀ máa wo àwọn nǹkan mẹ́ta ń tẹ́sẹ̀ fọlọ́ yìí, a wò pé àwa nísìnyí ẹlẹ́ṣẹ̀ ni wá ni o. Àwa ń súnmọ́ àwọn tá a mọ̀ pé àwọn súnmọ́ Ọlọ́run, pé kó lè bàjẹ́ pé wọ́n fà wá lọ́dọ̀ Ọlọ́run náà lọ́jẹ́ ká ṣe kí ni, pé ká máa jọ́sìn fún wọn. Ọlọ́ni ma na'buduhum illa liyuqarribuna ila Allahi zulfa. Ìdí nìyẹn tá a fi ń jọ́sìn fún wọn. Kò ní wàá náà ká ń jọ́sìn fún wọn lásán. Má tọ́lọ́ tẹ̀síwájú náà ẹ̀ ó ní Ọlọ́run bá ń padà bọ̀ wá sí ìyàtọ̀ láàrin irọ́ àtòdodo tẹ̀ ń pa, wípé àwọn tẹ̀ ń jọ́sìn fún yìí, mo sọ pé ẹ má jọ́sìn fún wọn, ẹ má lò wọn látẹ̀kùn, èmi gangan ni kẹ́ wá sí kí ni o, kẹ́ wá bá. Inna wajadna aba'ana ala ummatin wa inna ala atharihim muqtadun. Báwọn bàbá wa ṣe ń ṣe ń jò ní òun làwọn máa ń ṣe lọ, ó ní bí àwọn kan ṣe wà, báwọn èèyàn ṣe jẹ́ nìyẹn nígbà náà. Àmọ́ Ọlọ́run wa ní qala walau ji'tukum bi ahda mimma wajadtum alayhi aba'akum. Ṣé mi tí wàá bá yín ni pẹ̀lú tó dáa ju tó ju níta bàbá yín ṣe ń jò ní lọ? Gẹ́gẹ́ bá náà ti sọ nísìnyí pé níta bàbá wa ṣe ń jò ní lọ, pé máa pọ̀ lọ́nà Ọlọ́run sì máa dáhùn. Nísìnyí tí mo ti wá dé nísìnyí tí wọ́n ti kọ́ wa pé bá a ṣe máa pọ̀ lọ́nà ní kò ní ẹ wo, ẹ jẹ́ kí n fún alẹ́ àṣírí kan nísìnyí. Àṣírí yẹn ni wípé gbogbo tí a máa fẹ́ pè Ọlọ́run, oríṣiríṣi ọ̀nà lè gbàgbé Allah subhanahu wa ta'ala láì mú kankan mi pẹ̀lú ẹ̀. A lè lórúkọ Ọlọ́run, iṣẹ́ dáadáa tá a ṣe, Pé ah, Ọlọ́run kọ́lá kí mo ṣe báyìí, wọlá kí mo ṣe báyìí, torí tiẹ̀ nìkan mo lè fi ṣe. A lè fi pe Ọlọ́run, Ọlọ́run ó sì gbà. Ṣùgbọ́n káwá lè lánìyàn wípé táàbà tí lọ́dọ̀ àfáà kan kó fún wa níṣẹ́ kan, àbí kó bá wa wò ó, àbí kó bá wa yẹ̀ wò, a lè rí gbàlà. Ìgbà náà ni a múrogún pẹ̀lú Ọlọ́run àti mú àti sọ wọ́n di wípé àwọn gangan ni wọ́n ń ṣe kí ni o, ni wọ́n fún wa níwòsàn nǹkan tó ń ṣe wá nìyẹn. Nítorí náà ẹ jẹ́ kó jẹ́ wípé Allah subhanahu wa ta'ala nìkan la máa pè, torí pé ìmọ̀ ti dé tí ń sọ fún wa wípé èèyàn náà lè pe Ọlọ́run, kò sí ẹ̀fẹ́ jẹ́ lẹ́sẹ̀ tó tí ò lè rẹ̀ dá Ọlọ́run ọba àlekè ọlá pè fúnra rẹ̀. Kódà kéèyàn ó pe Ọlọ́run ó lóore ju kọ́jọ́ pé kéèyàn wá sọ wípé kéèyàn ó pọ́nà fúnra rẹ̀ kó jókòó kí Ọlọ́run máa rí ẹrú rẹ̀ pé ẹrú mi ló ń pè mí Ọlọ́run báyìí, ó lóore ju kọ́jọ́ pé wọ́n ṣe wà lọ gbé bá àfáà kan tí ó máa bá a ṣe kí ni o, tí ó máa bá a wò lọ. Ọlọ́run bá lè kọ́ láti tẹ̀síwájú pé awala òjì qala kul awala ujitum aw qala awala ujitukum bi ahda mimma wajadtum alayhi aba'akum. Òjíṣẹ́ wa ń sọ wípé ah, yín tó dáa ju táwọn bàbá yín ṣe ń jò ní lọ mo ti mú wá fún yín. Qalu inna bima ursiltum bihi kafirun. Wọ́n ní kò sí táwọn sígbà náà tó bá yẹ pé tí ọ̀sọ́gbó mú wà nù à nígbàgbọ́ sí nǹkan tó ń ṣe. Wàlẹ́ wálé nísìnyí wà sọ pé táwọn bàbá ń ṣe ní ọ̀dà, à sọ pé tí wọ́n ṣe ọ̀dà bẹ̀t nísìnyí a ti rí àwọn ọ̀nà tó dáa ju ọ̀nà tí wọ́n lọ tí èso tó sọ ọ̀nà tí wọ́n tí ó sọ di tí wọ́n pé kò lọ stéètì ọ̀dọ̀ Ọlọ́run stéètì làwọn ń ju wa níwèé báyìí pé tábà ti sọ pé lóòótọ́ la nígbàgbọ́ sí la ilaha illallah o, ẹ jẹ́ kí á lọ jẹ́ wípé Ọlọ́run nìkan la máa pè. Ẹ má jẹ́ àpá àwọn àfáà mọ́, ẹ má jẹ́ àpá àlìjẹ̀nù mọ́, kódà ẹ má jẹ́ àpé màláíkà mọ́. Ní tẹ̀síwájú, ẹ má jẹ́ àpé àwọn ànábì Ọlọ́run mọ́, pé àwọn ànábì Ọlọ́run la máa pè ní wọ́n lè bá àbá ṣe kí ni, wọ́n lè bá fà sókè. Torí pé Ọlọ́run ọba àlejò ọlọ́run sọ wípé kí wọ́n ṣe ọ̀nà. Ọlọ́run ní mátà Ọlọ́run wá ń tẹ̀síwájú nínú àyà yìí, wọ́n ní fantaqamna minhum. Nígbà tí ànábì sọ àwùjọ ìṣe sọ fún wa pé ní táwọn ọba yín ṣe ń kọ̀dọ̀ o. Tẹ́yìn sọ pé àwọn ò ṣe kí ni o, àwọn ọ̀gbá tó jù àbájọ àwọn mọ́tò rí ẹ̀. Ọlọ́run ní fanzur kayfa kana aqibatul mukadhibin. Wọn náà wọ̀ ẹ̀yin náà wo àwọn àjọ Hádáwá, ẹ wo bí ibi tí wọ́n padà gúnlẹ̀ sí. Ẹ wo àwọn àjọ náà, ìbò ní wọ́n padà gúnlẹ̀ sí. Ìjọ Hud, ìbò ní wọ́n gúnlẹ̀ sí. Nígbà tí wọ́n sọ pé kí ni o, ní táwọn òjíṣẹ́ wọn ń ṣe àbí ní táwọn òjíṣẹ́ àwọn ń ṣe ẹ̀ tí wọ́n sọ fáwọn àwọn òní tẹ̀lé. Ànábì gan náà nígbà tó náà dé lu Madina, torí pé òòṣà ni wọ́n jọ́sìn fún, àwọn bàbá rẹ̀ sí lọ́lọ́run rẹ̀ sí. Àwọn bàbá rẹ̀ ó ní Allah subhanahu wa ta'ala olóòrán sí àwọn tí wọ́n jù lọ. Wọ́n wà surprise pé ah, aja'ala al-alihata ilahan wahida, àwọn tó jẹ́ pé oríṣiríṣi òṣàlá ní, thousands of òṣàlá ní. Ṣé wọ́n Muhammad kékeré yìí ọwọ́ adé nísìn ọwọ́ máa sọ yìí pé ìlà Ọlọ́run kan ní bẹ? Who are you to be saying that? Báwọn bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam bó ṣe nílò nínú o. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n sọ pé who are you lónìí, wọ́n padà wá tẹríba lè fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam náà. Torí pé kí ni o, wọ́n padà rí òdodo, wọ́n padà rí pé tí wọ́n bá fi lè sọ wípé la ilaha illallah báyìí, ìtumọ̀ ní pé kí ni o, gbogbo àwọn bàbá àwọn táwọn àjọsìn fún, gbogbo àwọn pósà táwọn àjọsìn fún, gbogbo àwọn táwọn forí balẹ̀ fún tọ́yọ̀tọ̀ sí Allah subhanahu wa ta'ala, àbí gbogbo táwọn gbójúlé, torí báwọn tó gbójúlé nǹkan mi àlòkà sẹ́ àwọn èèyàn gbójúlé. Òrùka lásán yóò sọ pé òrùka àtajà mọ̀gẹ́ nìkan bá ládùúgbò wa mẹ́rin náà ni mọ̀gẹ́ nìkan sọ pé òrùka kínníkínní kan àdìdó àdìdó àmì ìfẹ́ máa dákọ̀ ní platform làwà yìí, òrùka kínníkínní kan wà rà lọ́wọ́ òun o, wọ́n tọ́ ẹ̀kọ́ jà rẹ̀ ọ̀tà yóò máa jẹ́ kọ́ jà rẹ̀ ọmọ ta yóò tọ́ kínní kan. Mo ní ah, ó ní ₦100 péré náà sì lòún ta. Mo ní àwọn náà kọ́ lọ́n sì wá sí mo ní márùn fẹ́mi kí ẹ̀rẹ́ yọkọ̀ fóònù náà toró náà bùkátà sí tọ́lọ́ sọ wípé àtúndì Òṣogbo lòun ti ń bọ̀, Òṣogbo lòun ti ń bọ̀, òun sì wá sílùú Èkó yìí, òun wá ṣe kí ni, òun wá ta òka, ó fò Ìbàdàn, ó fò oríṣiríṣi ìlú, ó fò ìfẹ́ máa dá, ó fò owó gan, ó wá padà ó dé Ìbàdàn, ó kúrò Ìbàdàn, ó dé oríṣiríṣi àwọn lójú ọ̀nà Ìbàdàn kó tó wá kan ìlú Èkó. Ó wá sọ wípé òun fẹ́ ṣe kí ni, òun fẹ́ ta òka fún yín. Tó bá jẹ́ pé àwa gan náà gan ẹ ká máa gbé ọ̀rọ̀ wọn sí orí làákàyè wa tó náà dá wa wípé tó bá jẹ́ pé lóòótọ́ ojú ọ̀nà ní pèpè sí, kò yẹ kó tẹ̀ bùkátà sí pé kó máa kiri káàkiri báyìí káwọn èèyàn lọ́wọ́ máa bá ni kí wọ́n máa ṣe kí ni o, kí wọ́n máa ra òrùka yẹn lọ́wọ́ rẹ̀. Ó fi hàn pé bàtà òun náà ta nílò Òṣogbo lónà ṣe kí ni lọ́nà bọ̀ wá sí ìlú Èkó. Ẹ̀wùsẹ̀ ibi tí ọmọ èèyàn fi gbàgbọ́ rẹ̀ sẹ́yìn sínú.
Tó wá ń jọ́sìn fún nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run, ó ń gbójúlé nǹkan míì tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. Ẹlòmíì tiẹ̀ ń bẹ tí ò rí bẹ́ẹ̀ yẹn ní tẹ́ǹtì yóò máa sọ pé gbogbo ìṣòro yẹn máa dé bọ̀. Bẹ́ẹ̀ sì ni alágbòjúlé òun náà ni Allah subhanahu wa ta'ala. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, ẹni tí ó bá fi lè jẹ́ pé ó ń kó sínú àwọn nǹkan tá à ń sọ yìí, ó ti ń kó bá la ilaha illallah tí ń wí jáde lẹ́nu, a jẹ́ pé kò ṣe kí ni okùn hàn nínú iṣẹ́. Èèyàn wí sàn lọ mọ́jẹ̀mọ́lẹ̀ kejì àbẹ̀lẹ̀ kẹta, òun náà là ń ká lọ́wọ́ pé Ọlọ́run ọgbọ òkè ń gbá yẹn mú. Ẹni tó sọ pé mo nígbàgbọ́ sí la ilaha illallah, Ọlọ́run ọgbọ òkè ń gbá yẹn mú àfi torí pé kí ni o ó kórìíra la ilaha illallah, kò ní gbàgbọ́ sí i. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí àwọn èèyàn ò rí ìlànà àyàfi kó torí pé kí ni o, wọ́n ní la ilaha illallah. Ọlọ́ni thumma nunajji rusulana walladhina amanu fil hayati dunya. Ọlọ́ni báwa sí máa la àwọn ní thumma nunajji rusulana, àwọn náà ala òjíṣẹ́ wa má ta yí pé wọn ò fẹ́ gbọ́ àlè fẹ́ pa wọ́n rẹ́. Ọlọ́wà ní ìrẹ́ náà ọ̀yá kan ọkọ̀ ojú omi kó máa kó àwọn tí wọ́n bá nígbàgbọ́ sí àwọn Ọlọ́run, máa kó wọn lóko ojú omi pẹ̀lú rọrùn. Walladhina amanu fil hayati dunya kadhalika haqqan alayna nunjil mu'minin. Gẹ́gẹ́ bó ṣe jẹ́, gẹ́gẹ́ bá Ọlọ́run bá bẹ́ẹ̀ ni Ọlọ́run àwọn Ọlọ́run ọba àdìgọ́lá la ṣe sọ́ di ẹ̀tọ́ lórí wa wípé a máa yọ àwọn mùmìnì tí wọ́n ti gbàgbọ́ ní la ilaha illallah. Ẹ wọ àwọn alákọ̀ọ́kọ́ tá a mú wa, àwọn ilé sọ pé àwọn máa tẹ̀lé àwọn bàbá wọn, Ọlọ́run ọba ṣe kí ni Ọlọ́run ọba àdìgọ́lá gbá wọn mú. Àwọn ẹlẹ́ẹ̀kejì wọ́n tẹ̀lé òjíṣẹ́ tí Ọlọ́run ọba rán wá, Ọlọ́run bá ṣe kí ni o, àlà wọn. Àti tá a bá ń wá ọlà, àti tá a bá ń wá ọlá, àti tá a bá ń wá dúkìá, àti tá a bá ń wá arísìkì, àṣebí ká lọ nígbàgbọ́ sí la ilaha illallah olódodo ni. Ìyẹn ni pé kí ni o, al-qabulu lima iqtada la ilaha illallah. A gbọ́dọ̀ lọ nígbàgbọ́ sí, àgbà pé you are welcome, ní tí ẹ̀ ń sọ pé wá sí yìí, a nígbàgbọ́ sí. Ẹ jẹ́ ká wọnú hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tí anabi tí ó ń sọ nínú ìkànnù àwọn hadith rẹ̀, tọ́jọ́ tó ti lọ, àti ní al-ilmu al-yaqinu wal-qabul. Anima nípa la ilaha illallah, ìmọ̀ ọgbọ́dọ̀ agbọ́dọ̀ dáwọ̀tò ẹ̀. Ẹlẹ́kẹta ó ní bí kíni o, àgbà. Ẹlẹ́kẹrin wá ní bí kíni o, wal-inqiyadu fadri ma aqulu. A lọ tẹríba sí nǹkan tí la ilaha illallah tó ń kọ́ wa, gbọ́dọ̀ lọ tẹríba fún. Kí ni ìtumọ̀ pé ká lọ tẹríba fún nǹkan tí la ilaha illallah ti ń kọ́ wa? Ìtumọ̀ ni wípé má ta sọ pé ẹni tí bí ọ̀sẹ̀ tọ́ sí lódodo ó náà ní Allah subhanahu wa ta'ala láì múrogún pẹ̀lú ẹ̀ o. Ajẹ́ wípé tọ́lọ́wọ́n bá lè kọ́ lọ́ba wá pa á láṣẹ kankan, a gbọ́dọ̀ sí kí ni o, a gbọ́dọ̀ tẹríba fún. Tí ọlọ́wọ́n bá lè kọ́ lọ́ba sọ wípé báyìí ni kẹ́ ẹ ṣe, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Tó bá sọ wípé báyìí ni kẹ́ ẹ má dé bẹ́ẹ̀, a gbọ́dọ̀ dé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìdàkejì ẹ̀ ní àárín lónìí yìí, àwọn yóò sọ wípé ọlọ́wọ́n sọ báyìí, àwọn yóò sọ pé ah, kò rí bẹ́ẹ̀. Òun la fi má kojú wí hadithi Adiyu àti ń sọ wípé anabi Muhammad sallallahu alayhi wa sallam pé àwọn ìjọsìn fún àwọn àfa àwọn. Anabi sọ pé tí wọ́n bá kẹ́ bá ti kálẹ̀ kan pé tí wọ́n bá sọ pé kẹ́ ẹ ṣe nǹkan báyìí tó yàtọ̀ sí tọ́lọ̀ ọba àlejò sọ pé kẹ́ ẹ ṣe, ṣé ẹ̀ ní ṣe wọ́n náà máa ń ṣe fatilka ibadatuhum, ẹ ti jọ́sìn fún wọn náà nù. Ọlọ́run sọ lálùkọ́ àni pé wa anibu ila rabbikum wa aslimu lahu wa man ahsanu dinan mimman aslama wajhahu lillahi wa huwa muhsin. Ọlọ́run ní ẹ̀ńtẹ̀sìn rẹ̀ dáa tó dáa jù, òun náà ní pé man aslama wajhahu lillah, òun náà ní ẹ̀ńtẹ́jẹ́ wípé aslama wajhahu lillah, ọ juwọ́lẹ̀ fọlọ́n pátápátá níbi wọ́n tọ́lọ̀ ọba àlejò alápá wọ́n mú sí kò mú sí, wọ́n sì sinna kò sí sinna, má jalè kò jalè, má ságbèrè kò ságbèrè, gbogbo àwọn àgbà pátápátá ọlọ́ tẹríba fún irú ẹni bẹ́ẹ̀ ló pé la ilaha illallah. Àmọ́ mọ̀ sọ wípé la ilaha illallah lẹ́nu, ṣùgbọ́n kò gbọ́ sílẹ̀ lọ́wọ́ mi o, kò fi tẹ́tẹ́ lẹ̀ lọ́wọ́ mi, kò ní kéèyàn má jalè, kò ní kéèyàn má ṣe zìnà. Ìjú ẹni bẹ́ẹ̀ ó ti ń rí la ilaha illallah rẹ̀, ó ti ń rí kó lórí kọ̀, ó ti kúrò ní tí ẹ̀tọ́ yẹ pé ó nígbàgbọ́ lódodo lóòótọ́. Ọ̀ni wa huwa muhsin, irú ẹni bẹ́ẹ̀ ṣe kí ni o, ó sì dá wa huwa muwahhid làwọn afáàmájú, wa huwa muwahhid, ó sì mọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo, ẹ̀ tí ìsìn rẹ̀ dá Òun lẹ́tọ́ jẹ́ wípé aslama wajhahu lillah, ó tún bá jùlẹ̀ jù sẹ́lẹ̀ fọlọ́n. Lẹ́yìn náà ó tún wá mú Ọlọ́run lọ́kàn ṣoṣo, kò mú nǹkan mìíràn lẹ́yìn Ọlọ́run. Eléyìí náà pé ní kíni o, al-inqiyad. Lẹ́yìn náà ẹlẹ́kẹta, asíríkù. Asíríkù nígbà pé ní asíríkù ni pé kálọ̀ jẹ́ kọjá pé òdodo tí à ń òdodo pé a nígbàgbọ́ sí la ilaha illallah kọ́ máa hàn nínú nǹkan tá à ń ṣe. Ẹlòmíì bẹ́ẹ̀ ní sèǹtọ́ fi ní problem, ó sì sọ pé la ilaha illallah o, ṣùgbọ́n tó wá fi lè ṣe mistake tó fi lè ní problem kan báyìí, wọ́n sá lọ́nu. Ọlọ́ni bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ọba àlekẹ́ lọ́wọ́ máa dán wa wò bí kò ṣe wípé ó fẹ́ fi tẹ̀sí wa bóyá nǹkan kékeré ní olè àkólù yẹn sì ni. Ọlọ́ni ahasiba an-nasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Kò sí sáwọn èèyàn rò ní wípé an yutraku, àwọn Ọlọ́run fi wọ́n lẹ̀, an yaqulu amanna, torí pé wọ́n máa sọ pé àkókò nígbàgbọ́, Ọlọ́run ò ní dán wa wò, wa hum la yuftanun, Ọlọ́run wà ní dán wa wò bí. Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀. Walaqad fatanna alladhina min qablihim, àwọn tí wọ́n síwájú wọn, àwọn Ọlọ́run ti dán wọn wò. Àwọn tí wọ́n ń sọ wípé àwọn nígbàgbọ́ sí la ilaha illallah ǹjẹ́ òní, wọ́n kàn wọ́n mẹ́gi, wọ́n fi wọ́n lù wọ́n kó tó di pé Islam wá di tí Islam dúró lónìí yìí. Àwọn sàhábà ti jìyà, oríṣiríṣi ìyà ni wọ́n jẹ. Nígbà tí wọ́n sọ pé anabi Muhammad, àwọn òkú lè rí mú tiẹ̀ torí pé ẹni abiyì ni ìkànnì àwọn ará abiyì ní ìran abiyì ní nílùú Madina, nílùú Mẹ́kà. Wọ́n wá pé ẹni tó ṣẹlẹ̀ ni pé àwọn tí wọ́n tẹ̀lé gẹ́gẹ́ láwọn máa ṣe kí ni o, wọn lá máa fìyà jẹ. Ok, tó bá ti rí bẹ́ẹ̀, gbogbo pátápátá àwọn tí wọ́n tẹ̀lé anabi Muhammad yẹn, ẹ lọ kàn wọ́n mọ́gi àbí ẹ lọ fìyà jẹ wọ́n. Ó ń bẹ nínú wọn eléyìí tó yẹ pé nígbà tí òòrùn bá mú gẹ́gẹ́gẹ́gẹ́ ni wọ́n á ṣe kí ni o, wọ́n á lọ fẹ̀yìn ẹ̀ lé àpáta báyìí, wọ́n tún á gbé àpáta lé ní àyà torí kó ṣe kí ni, ó nígbàgbọ́ sí la ilaha illallah. Ó ń bẹ nínú wọn tó jẹ́ pé kí ni o, wọ́n gun lójú ara. Ó ń bẹ nínú wọn pa ìyá rẹ̀, wọ́n pa bàbá rẹ̀ lójú rẹ̀. Nígbà tí wọ́n pa ìyá rẹ̀ nípa bàbá rẹ̀, àwọn ní ìwọ náà, ṣé ìwọ náà sọ pé la ilaha illallah? Ó ní òun ó ní tó bá fi lè sọ bẹ́ẹ̀ á pa ọ́ ní o. Ó ní à ọ̀dà náà wọ́n ti gbọ́, kí lẹ fẹ́ kó wọn ṣe? Wọ́n ní tá fẹ́ kó ṣe ní pé kí ni o, kó sọ pé Muhammadu olórí ibú ni, sọ pé Muhammadu ẹni òfò ní irọ́ nípa. Ó ní à Muhammadu olórí ibú nígbà náà, ó sì fi lẹ́nu. Ọlọ́ọ̀bá nàbí Muhammad sallallahu alaihi wasallam pé ìrẹ́ Muhammad, òun ti sọ ibú, òun ti bú ọ, òun ti ṣépè fún ọ. Ànábì sallallahu alaihi wasallam sọ pé nígbà tó dé, nígbà tó ń wí gbólóhùn tó ń wí, bó lọkàn rẹ ṣe rí, sọ́kàn rẹ mọ́ lóòótọ́ wípé la ilaha illallah? Ọkàn mi mọ́ sí la ilaha illallah, ṣùgbọ́n ẹnu tí mo wá yín tọ́kàn mi ń sọ òun kọ́ lẹ́nu mi wí jáde. Yín tọ́kàn mi ń sọ ní pé kò sọ bá kẹ́kẹ́ lẹ́yìn máa tẹ̀sí fún lódodo àyàfi Allah, ṣùgbọ́n wọ́n ní ń bú ànábì Muhammad nísìnyí, kò sí pé fẹ́ ṣe. Mo wá bú ànábì, ànábì ní tọ́kàn yẹn bá ti mọ́, àjẹgbé kí ni òkú ní problem. Ìta bí láti lọ ni wípé àwọn tí wọ́n síwájú wa, ọlọ́ni wa laqad fatanna alladhina min qablihim, àwọn tí wọ́n síwájú adánwò pẹ̀lú ṣíṣe àdánwò. Fala ya'lamanna Allahu alladhina sadaqu, ọlọ́ni àdánwò ta fi kàn wọ́n, ìdí ni wípé kó lè bàjẹ́ wípé a fi mọ̀ pé ta ló nígbàgbọ́ lódodo lóòótọ́ sí la ilaha illallah, tí ò ní sọ wípé ibi tí mírèkù bá wà ní mo lọ tèmi, tí ò tí mírèkù ní sọ àwọn èèyàn máa bá ti lọ. Wala ya'lamanna al-kadhibin, àtọ̀fẹ́lẹ́ náà mọ ẹni tó jẹ́ wípé òpùrọ̀ èèyàn ni. Ó fi hàn pé ẹni tó sọ pé òní gbọ́ gbàgbọ́ sí la ilaha illallah kò ní sọ àwọn oríṣiríṣi àwọn èèyàn, àbí kò ní ní pọ́blẹ́mù kan nísìnyí kọ́ wá torí ẹ̀ sọ pé òun ò sí Islam mọ́. Oríṣiríṣi àwọn èèyàn ló wà bẹ́ẹ̀ o, tó yẹ pé wọ́n nígbàgbọ́ sí láyé, wọ́n sọ pé àwọn nígbàgbọ́ sí la ilaha illallah, ṣùgbọ́n nígbà tí ṣòro dé, wọ́n kú ní Islam, wọ́n sì ara jáde jẹ́ kú ní Islam. Ẹ̀wọ̀sẹ̀ eléyìí ní májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹrin, as-sidqu wal-ikhlasu. Ètò wa kùnrin sí ni táǹpé ní al-ikhlas, ṣíṣe àfọ̀mọ́ṣẹ́. Eléyìí ní púpọ̀ náà àpòjú ìta ti mú wa, òun ló ṣe àkọsínú, torí pé lóòótọ́ Ọlọ́run bá lè kọ́ lákòókò wá láṣẹ ìgbà àwọn àjọsìn fún un nìkan lóòótọ́. Lẹ́yìn ìgbà náà ó tún wá pa wá láṣẹ wípé kí ni o kọjá pò nìkan lá máa ṣe fún àníṣe torí nǹkan mi. Lápèjúwe, ẹlòmíín bẹ ó ń jọ́sìn fọlọ́ àbọ̀ náwó sójú ọ̀nà Ọlọ́run, Ṣùgbọ́n kò fi ọkàn tọ́lọ́ nìkan sí, ọkàn pé káwọn èèyàn lè bá rí mi ló fi ṣe kí ni o, òun ló fi ń ṣe. Bẹ́ẹ̀ sì ni tọ́lọ́ ọba àdìgbà sọ wípé wa ma umiru illa liya'budullah, ìta apáyín láṣẹ ní pé kí ni kẹ́ máa jọ́sìn fọlọ́ mukhlisina lahu-ddin, láì mórogún pẹ̀lú ẹ̀, láì mórogún pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n eléyìí tí àwọn ń ṣe lónìí yìí, eléyìí tá à ń mórogún pẹ̀lú ẹ̀ là ń ṣe o. Torí pé a gbà wípé kí èèyàn máa jọ́sìn fọlọ́run àbí kí èèyàn máa wí la ilaha illallah kò gba òrùlé lọ́wọ́ wa. Wọ́n sọ pé ẹja gbégún o, kò gbà kó lọ́wọ́ wa. Ẹja gbóró, kò gbà kó lọ́wọ́ wa. Ẹja dìtíà, kò gbà kó lọ́wọ́ wa. Ẹja sọ̀bàdì, kò gbà kó lọ́wọ́ wa. Lóòótọ́ là ń kírun, bẹ́ẹ̀ ẹ̀sìn ọ̀sọ́ pé ká má sọ̀rọ̀ la fi ń ṣe ìrun tá à ń kí. Àwọn ẹni dìtíà, wọ́n ń di ìbàdí, wọ́n ń so ìkọ́pá. Kódà tó fi dókè àwọn afá, wọ́n sọ pé táwọn ẹlòmíín bẹ́ẹ̀ láyé pé tó bá ń travel báyìí, tó bá fi lè gbàgbé kinní òun, yóò padà nítorí ẹ̀ pé ẹ òun ò mú nǹkan tí ó máa sọ̀run kúrò ní inú ilé. Subhanallah alazim. Ó náà ní sọ pé mo nígbàgbọ́ sí la ilaha illallah, eléyìí sí mukhlis, eléyìí kò mú kò ń ṣe pọ́lọ́ nìkan ní jọ́sìn fún ọlọ́nìkan kọ́ ló mú ní olùṣọ́, ó tún mú nǹkan mí lolùṣọ́ pé àfà ẹ̀yìn tírípù tí mo sọ pé mo fẹ́ lọ, mo ti fẹ́ máa lọ o, sẹ́ni máa lọ. Ewu táwọn èèyàn bàjẹ́ dé nínú ẹ̀sìn wọn tí wọn ò ní mọ̀ nípa tí wọ́n pè ní kíni o, ẹ̀sìn wọn. Àfà ni ó ṣẹ̀ṣẹ̀ pè pé àfà mo ti fẹ́ máa lọ, ṣé kí n máa lọ? Àfà ẹlòmíì tí ẹ mẹ́tẹ́ pé kò pé àfà tọ́jú pé ó ti ní pósítà kan tí ọ máa forí balẹ̀ fún, tí wọ́n pé àbí tí wọ́n máa tọrọ lọ́wọ́ rẹ̀ pé mo tún ti dé o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ṣéwù kìnnìkìnnì kan, mo tún ti bẹ̀rẹ̀ o, mo ti fẹ́ máa lọ báyìí o, sẹ́ni máa lọ, kó tó di pé ó jáde. Ó sì sọ pé la ilaha illallah. Ọlọ́ni máa umiru illa liya'budullah. Lóòótọ́ la ní ọmọ jọ́sìn fún wa, àmọ́ àsọ pé kọ́ ọmọ jọ́sìn fún wa lásán, mukhlisina lahu-ddin. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀sìn yín kó clean, kó jẹ́ pé mi nìkan lẹ́ ń ṣe fún. Ó sì ṣe ẹ̀sìn lọ́wọ́. Àdùn áwò nínú ẹ̀sìn ni kéèyàn máa ṣàdúrà, kéèyàn máa wá náà lọ́wọ́ nínú ẹ̀sìn ni, kéèyàn máa wá dáàbòbò nínú ẹ̀sìn ni, kéèyàn pẹran nínú ẹ̀sìn ni. Gbogbo àwọn tá à ń sọ yìí, tá a sọ pé nínú ẹ̀sìn ni yìí, tá a bá fi lè ṣe fún Allah subhanahu wa ta'ala nìkan ṣoṣo, téèyàn bá fi lè pẹran, yàtọ̀ sí pé èèyàn pẹran jẹ́nu lé rẹ̀, ó fẹ́ jẹran, tó wá lọ pẹran pé ẹyin, wọ́n sọ wípé ẹyin àdúrà táwa ṣe ẹ̀jẹ̀ ni máa ń gbà. Hadha laysa mukhlisan, eléyìí ìṣẹ́ tó ṣe kí ni o, ẹ̀ tó múro ẹni tí ó ń ṣe fọ́lọ̀ nìkan pé tabajọ wa ṣàdúrà, tí ẹ máa ṣàdúrà káyà lọ síbẹ̀ náà kékeré, tí ẹ máa ṣàdúrà, tí ẹ máa wò pé òun fẹ́ ṣe sàrà, kò sí tó burú mbẹ pé òun fẹ́ ṣe ìtìsíwájú sọ́nà pé kí àdó lè bá gbà, kò sí tó burú mbẹ. Nínú àwọn tí yẹn lè ṣe òní pé kéèyàn fún àwọn aláìní lóúnjẹ, nínú ẹni kéèyàn ṣe kéèyàn pẹran wà eléwọ̀n ọ̀tọ̀. Ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ tó yẹ pé nísìnyìí nínú àníyàn tiwọn òun náà ni wípé nínú àníyàn tiwọn òun náà ni wípé tí àwọn ọba tí ìpẹran àdúrà lè gbà, àbí tí àwọn ọba tí oríṣiríṣi àwọn nǹkan ni àwọn yẹn ń ṣe o. Kódà níbi tí wọ́n ṣe dé nísìnyìí, àwọn èèyàn ni wọ́n fi ní wọ́n tó ń lò nísìn, tí wọ́n fi ń ṣe kíni o, tí wọ́n fi ń sọ pé àwọn fi ń ṣe kíní àdúrà tàwásùlù nísìn. Àwọn èèyàn wọ́n mú wọ́n pa èèyàn ni àwọn fi ní ó jẹ́ kíní oògùn tàwásùlù àdúrà táwọn ṣe níbi táwọn èèyàn bá jẹ́ dé nísìn òní ẹ̀rí yẹn. Ọ̀nà ní pàdé pé la ilaha illallah pé kò sọba kan àfi Ọlọ́run, bẹ́ẹ̀ sì ni kò hàn nínú iṣẹ́ bẹ́ẹ̀ wọ́n hàn lẹ́nu ẹ̀. Ilé òun nìkan kọ́. Mukhlisina lahu din, láì jẹ́ wípé àwọn tó jẹ́ mọ́ bídà in tí ó sì mú ẹ̀sìn ẹ̀sìn kí ni ẹ tó mú wọbẹ̀. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn tó ń ṣe kí ni o. Lóòótọ́ wọn sọ pé la ilaha illallah o, ṣùgbọ́n oríṣiríṣi àwọn àdálẹ̀ kádàálẹ̀ ló ti wọnú ẹ̀sìn nísìn. Ẹlòmí lè sọ pé àfa náà ni àfa náà ni wọ́n máa rẹ́kọ́mẹ́ndì wẹ̀ fún o pé àdúrà tó fẹ́ ṣe yìí lóru ọ̀bọ̀ra rẹ̀ hóhò, ọba tí wàá bọ́ra rẹ̀ sí òwò tán, ọwọ́ àkẹsẹ̀ kan ókè punishment yẹn fún un. Wàláhì kò sí inú ẹ̀sìn wa. Gbogbo àwọn punishment wọ́n fún wa yìí á ṣe ikhlas. Ẹ béèrè lọ́wọ́ àfa àti fún yín ní punishment kíkẹ́ ìjà sọ sí òwò táwọn fẹ́ ṣàdúrà, ẹ béèrè lọ́wọ́ àgbẹ̀mú ló ti rí tó sì Sọ pé tó lọ́sìn pariwo la ilaha illallah, ṣùgbọ́n tí mo rò ń gbọ́dọ̀ náà tí ó mọ̀. Torí pé jára rẹ tí ó rò kásẹ̀ ká sókè máa tẹ Al-Qur'ani mọ́lẹ̀, èṣù ní rẹ́kọ́mẹ́ndì ẹ̀ fún àwọn àlìjẹ̀nù táwọn ìjọsìn fún ni wọ́n rẹ́kọ́mẹ́ndì ẹ̀ fún wọn. Wọ́n sọ pé àbá àkílógún yín, wọ́n ní àfọ́ ni alágbájá ọmọ alágbájá lòún jẹ́. Ṣé wàá rí àdúrà tá a fẹ́ ṣe yìí, bẹ́ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ ṣe ṣe rèé, àmẹ́ ẹ tẹ Al-Qur'ani mọ́lẹ̀ o, ẹ lọ́ máa tọrọ àforíjì ni tẹ́wá ti ṣe tán. Ìtẹ́ fi mọ̀ pé oríṣiríṣi ọ̀nà òun làwọn yẹn ṣe kíni o ni wọ́n ti múra ogun pẹ̀lú Ọlọ́run tí wọ́n ṣe kíni o tí wọ́n mọ̀, wọ́n sì ń tẹ̀lé àwọn àfa náà ni. Ọlọ́run ma umiru illa liya'budullaha mukhlisina lahu-ddin. Afẹ́ kẹ́ ẹ ṣe kíni o, kẹ́ ẹ mú Ọlọ́run lọ́kan ṣoṣo, kẹ́ ẹ máa jọ́sìn fún Ọlọ́run lọ́kan ṣoṣo, lẹ́yìn náà láì múrogún pẹ̀lú ẹ̀. Òun náà ni kódà gbogbo àwọn ahadith eléyìí tí ó wá látọ̀dọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallama tí ń sọ nípa ká mú ká jọ́sìn fún Ọlọ́run lọ́kan ṣoṣo láì mọ̀rọ̀gún pẹ̀lú ẹ̀ ọ̀pọ̀ gan. Abu Hurairah radiyallahu ta'ala anhu ó ń bèèrè lọ́nà wípé ya Rasulallah man as'adu an-nasi bi shafa'atika yawm al-qiyamah, ta lẹ́ tọ́jọ́ wípé olóríire jù tí ó soríire ìsìgbẹ̀rẹ̀ ń jọ́ gbé al-qiyamah nígbà tí wàhálà bá dé, ta ni? Faqala sallallahu alaihi wasallam, àbí sallallahu alaihi wasallam wá sọ wípé laqad dhanantu ya Aba Hurairah an alla yas'ala an hadha al-hadith ahadun awwal mink lima ra'aytu min hirsika ala hadha al-hadith ala al-hadith. Ànábì wọn sọ fún Ànábì wọn sọ fún Abu Hurairah wípé mo sì mọ̀ pé wọn náà lọ́kọ̀ọ́kọ́ béèrè question tó béèrè yìí, mo sì mọ̀ pé kò ní sẹ́ni tí ó sì wájú ẹ̀. Kí ni question náà tàbí gẹ́gẹ́ wá sọ náà ní pé kí ni o, ta ni tí ó sọ ríre jù pẹ̀lú ṣàfáà tí ó rí sí pé Ọlọ́run ní ògbìn al-qiyamah? Ànábì sọ̀rọ̀ sọ pé as'adu nnasi bi shafa'ati yawm al-qiyamah man qala la ilaha illallah khalisan min qalbihi. Ẹni tí ó la ilaha illallah wó wúlò fún níjọ́ ògbìn al-qiyamah, òun ẹni tó bá jẹ́ kó sọ khalisan min qalbihi, tó yẹ pé kí ni o, ọkàn rẹ̀ mọ́, ọkàn rẹ̀ sí kí ni o, ọkàn rẹ̀ mọ́, ìṣe rẹ̀ mọ́, kò sí kó tó ta nǹkan mí pọ̀ mọ́. Ọ̀tọ̀ ní kéèyàn sóògùn bà, ọ̀tọ̀ ní kéèyàn só ìgùn ẹ̀fọ́ rí, ṣùgbọ́n oríṣiríṣi àwọn oògùn làwọn èèyàn wá tó ń ṣe nísìn. Oògùn tọ́jú pé tó bá ti gbóná, ó tún wá lọ mú ẹ̀yìn orí eku, orí ẹyẹ, ó tún wá dàpọ̀ mọ́ oògùn pọ̀ mọ́ ògùn kátólílé náà, ìmọ̀rògùn pẹ̀lú Ọlọ́run ní wàlá níbi táwọn kí ní bàjẹ́ dé tí ó sì ń pera wọn láàfà tí wọ́n yí sáfà. Òun náà ní wípé ẹlòmíì yóò sì mú ológbò àbí ìkànnì àwọn ẹ̀dá tí Ọlọ́run bá dá, yóò sì mú, yóò sì dé mọ́ pọ́ọ̀tì tó wà lórí iná tí ń gbóná lọ́wọ́, yóò sì dé mọ́ bẹ́ẹ̀ lóye. Olóyìn sọ pé la ilaha illallah lóye, yóò dé mọ́ bẹ́ẹ̀, ó sì pariwo la ilaha illallah. Tánàbí sallallahu alaihi wasallam sọ pé idha dhabhtum, kódà tẹ́ bá fẹ́ pa nǹkan gan, fa ahsinu dhibha, ẹ pa dáadáa, ẹ wọ́ bẹ̀ tó mú, ẹ má wọ òkú ọ̀bẹ kẹ́ fi pẹ́ran. Níbo làwa ti rí tiwa tá à ń pèrè wa láfa? Níbo la ti rí tiwa táwa ń dé tá à ń pa àwọn ẹran nípakúpa? Ẹlòmíràn sọ pé ẹran tí a fẹ́ lò tá a fi ṣàdúrà tá a fẹ́ ṣe, lóòótọ́ ìjọsìn láwọn fẹ́ ṣe o, ẹran tá a fẹ́ lò tá a fẹ́ fi ṣe ìjọsìn ilé tá a fẹ́ ṣe yìí, òun náà ní wípé òní kọ́kọ́ du lọ́rùn, ó kọ́kọ́ gé ní ẹsẹ̀ kan. Ó kọ mo wo kíní kan ní àná, mo rí ajá kan, ẹsẹ̀ méjì péré náà lónìí, wọ́n ti gé ẹsẹ̀ méjì ogun, Ọlọ́run ọmọdé fi ṣe àwọn afa náà. Wọ́n sì sọ pé àwọn ń tọ́sìn fún àwọn pé la ilaha illallah, àwọn afa náà ni wọ́n ti rẹ́kọ́mẹ́ndì àwọn nǹkan tí ò da fáwọn yẹn. Ibi tá a ti lọ ó náà ní pé kí ni o, al-ikhlas. Táwọn fẹ́ sọ pé lóòótọ́ o, a fẹ́ jọ́sìn fún Allah subhanahu wa ta'ala, àbí à ń sọ pé la ilaha illallah tí ó wúlò fún wa, torí pé la ilaha illallah táwọn wí yẹn sabilun najat, ojú ọ̀nà tá a fi soríire ni, tá a fi là ni, kọ́kọ́rọ́ tá a fi wà àlùjánnà ni. A gbọ́dọ̀ lọ ṣe kí ni o, a gbọ́dọ̀ lọ ṣe kọ́kọ́rọ́ nǹkó ṣe kí ni o, kó lè ṣílẹ̀kùn dáadáa. Ilẹ̀kùn tí ó jẹ́ wá jẹ́ kí ilẹ̀kùn ọ̀dà ọ̀nà ṣàlàyé fún wa yìí. Gbogbo táwọn sọ yìí, gbogbo ìpàtàkà ló lẹ́rìí, àmọ́ ìjókòó tá a wà yìí kò ní gba tí ó jẹ́ gbogbo ẹ̀ náà lá máa ka ẹ̀rí fún ni. Àwọn kúrò láàfáà tí wọ́n máa sọ̀rọ̀ tí wọ́n sọ pé wọ́n fẹ́ mú pé ẹ̀rí nísìn kò lẹ́rìí lórí tí ń sọ, béèrè ẹ̀rí.
A sì kí ni o, a ṣàlàyé fún ọ. Àfa àtọ́ bá ti béèrè, ẹ jẹ́ tó má pẹ̀lú mi wà. Ẹ wọ àdúrà ibi táwọn ẹni sẹ́yìn, ibi táwọn ẹni sọnù jùlọ yé, ibi àdúrà náà ni. Ẹlòmíràn sọ pé mi fẹ́ kúrò nínú Islam tá à ń ṣe yìí lọ sínú ẹ̀sìn mi, so àdúrà náà máa wá kiri. Oríṣiríṣi àdúrà làwọn ètò àdàkọ mẹ́rin fáwọn èèyàn nísìn báyìí. Oríṣiríṣi àdúrà tó yẹ pé yóò ti yọ wọn kúrò nínú Islam tí wọ́n mọ̀. Táfà bá ti rẹkọmẹ́ndì àdúrà fún yẹn, ẹni káfọ́ òtú. Àfà tẹ bá sì ti rí tí ń sọ fún yín wípé àdúrà kan bẹ, àmọ́ àní sọ bí táwa yìí, wọ́n tó bá fẹ́ mọ̀ ọ́ wọlé ni ẹ sọ fún pé kọ́ máa mú àdúrà rẹ̀ lọ. Ànábì sallallahu alaihi wasallam tó jẹ́ pé Ọlọ́run fún ní ọ̀rọ̀ tó jẹ́ pé tó bá fi lè sọ̀rọ̀ báyìí yóò ṣàkóso sínú nǹkan tó pọ̀. Ànábì ò fi kankan pamọ́ fún wa. Gbogbo àdúrà tó jẹ́ pé yóò sì wá láǹfààní láyé níbi ìjọba ìlànà kìyàmá, ànábì ṣe kíni lọ́kọ́ wa. Ìwọ́n sì wá dé bí nísìn tó máa sọ fún wa pé àdúrà kan bẹ́ o, ìwọ́n tó bá fẹ́ mọ̀ ó ṣe kíni, ó wà á wọn lé. Àbá fún àkàtà wá sọ pé tó bá fẹ́ gbàdúrà kan owó ló fi gbà, wàhálà ẹ̀ fún àbá àwọn wájẹ ni. Ànábì sallallahu alaihi wasallam òfin kankan pamọ́ fún wa. Ìwọ tó bá fẹ́ kọ́ àdúrà tí ànábì kọ́, àbí táfà kan bá ti kọ́ aládùúrà sọ pé níbo ni ẹ̀rí ẹ̀ wà nínú al-kitabu wa sunnah, tí o bá ti sẹ́ẹ̀rì ẹ sọ pé kó tú fún yín gbà náà. Ẹ jẹ́ ká tẹ̀lé àwọn rúùsì mo fẹ́ máa tẹ̀lé yìí o. Alákọ̀ọ́kọ́ ẹ sọ wípé àdúrà yìí kí ni tún ẹni ṣé ó wà nù sínú àwọn àdúrà tánàbí kọ́ wa ni? Tọ́yẹ pé nínú àwọn àdúrà táwọn ànábì kọ́ wa ni, ẹni kọ́ ṣàlàyé ẹ̀ fún yín. Tó bá yẹ pé kèésì nínú àwọn àdúrà tí ànábì kọ́ wa, kò sí tó burú bí kéèyàn ṣe kéèyàn ọkọ̀ àdúrà ní Lárúbáwá, kò sí tó burú mbẹ, ó sì dáa kí ẹ má fi Lárúbáwá ṣe àdúrà, tó fi Lárúbáwá ṣe àdúrà, ọ̀dà ọ̀dà àdúgbò jẹ́ pé Yorùbá láfi ṣe kéèyàn òun láfi sí lọ. Ṣùgbọ́n tí wọ́n á fi Lárúbáwá kọ àdúrà fún ọ, wà á mọ̀túnmọ́ rẹ̀, ìwọ́n sọ kíníkíní kan já ìlú, kíníkíní kan yá ìlú, ọ wá ń pè ládùúrà fún ọ. Ó ṣeé ṣe kọjá pé ó ti forúkọ àlìjẹ̀nú kan, ó ti fi sínú àdúrà tí wọ́n mọ̀. Bẹ́ẹ̀ sì ni àwa ti sọ fún ọ pé ìwọ ọgbọ́dọ̀ sí la ilaha illallah rẹ ní tí ó clean. Àfáàsì ní tọ́lọ̀ bá fẹ́ bà la ilaha illallah rẹ jẹ́, yà sọ fún pé kí ni o, kó ṣàlàyé ẹ̀ fún ọ. Nítorí náà oríṣiríṣi ọ̀nà òun làwọn yẹn ti ṣe kí ni o, ní ti gbà sọ àwọn èèyàn nù lónìí. Oríṣiríṣi ọ̀nà náà ti padà náà ti fi ba la ilaha illallah táwọn èèyàn wí, náà ti fi bàjẹ́. Tẹ́yìn sọ pé kí ni o, àwọn sọ pé la ilaha illallah àmọ́ tí ó wúlò. Nítẹ̀síwájú ọ̀rọ̀ tá n bá lọ, a sọ wípé al-ikhlas, tá a bá ń sọ wípé la ilaha illallah, a gbọ́dọ̀ lọ sí kí ni o, a gbọ́dọ̀ lọ sí, a gbọ́dọ̀ mú la ilaha, a gbọ́dọ̀ mú lọ ní ọ̀kan ṣoṣo ní tá a fọ̀ mọ́, a gbọ́dọ̀ clean kìtì bá ṣe kí ni o, wàá tún wàá mú nǹkan mí pẹ̀lú ẹ̀ yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. As-sidqu wal-ikhlasu wal-mahabba. Ẹlẹ́kẹfà nìyẹn, ẹlẹ́kẹjì ilé kankan nìyẹn, al-mahabba. A gbọ́dọ̀ lọ nígbàgbọ́ sí la ilaha illallah. Lẹ́yìn náà a wà nífẹ̀ẹ́ sí la ilaha illallah tá à ń pariwo náà, a nífẹ̀ẹ́ sí, a ní nífẹ̀ẹ́ sí la ilaha illallah nìkan, ẹ̀yin pé a nífẹ̀ẹ́ sí Ọlọ́run, a nífẹ̀ẹ́ sí, tabati nífẹ̀ẹ́ sí Ọlọ́run ọ̀nà yẹn ni a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí ànábì náà, tọ́gbé Ọlọ́run aṣọ pé afẹ́mẹ́ lọ́sẹ̀ fún. Lẹ́yìn náà àwọn tí wọ́n pèpè sí la ilaha illallah, a gbọ́dọ̀ lọ sí kíni o, a gbọ́dọ̀ lọ nífẹ̀ẹ́ wọn. Ah, wá sí ètò yá mbẹ náà. Kakọ́ bẹ́ẹ̀ látọ̀gbẹ́ Ọlọ́run ọ̀ràn yẹn ni. Ẹni tí ó gbádùn ìgbàgbọ́ ọgbọ́dọ̀ lọ nígbàgbọ́, ọgbọ́dọ̀ lọ nífẹ̀ẹ́ Ọlọ́run. Tó bá ti wá nífẹ̀ẹ́ Ọlọ́run yóò nífẹ̀ẹ́ sí Ànábì Muhammad sallallahu alaihi wasallam náà. Gẹ́gẹ́ bí hadith tó yẹ pé ó wà nínú authentic tó yẹ pé Imam Bukhari gbà wá. Ó ní Umaru sọ pé òun àtànábì lọ báyìí, ànábì wá fún àwọn dání báyìí, ibi tánàbí ìṣẹ́kẹ́ni o tọrọ dára lẹ́nìí nù. Ànábì wá fún àwọn dání báyìí, àwọn àjọ wa ń lọ, ànábì wa ní ah, inú Umaru wa dùn pọ̀ wá ní ah, wallahi ìlú ànábì la anta ahabbu ilayya min kulli shay illa min nafsi. Ah, wallahi wọ́n mo láìkì jù. Ah, kò sí tí mo láìkì jù ọ tó gbogbo nǹkan lẹ́yìn pé mo láìkì ara mi ìwọ lọ́kàn. Ah, ọlọ́ni ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ pé Umaru, la hatta akunu ahabba ilayka min nafsika, tí tó fi jẹ́ ọgbọ́dọ̀ lọ nífẹ̀ẹ́ sí èmi ànábì Muhammad ju ara rẹ̀ gan lọ. Onífẹ̀ẹ́ sí Ọlọ́run, onífẹ̀ẹ́ sí èmi ànábì Muhammad, ó tún wá nífẹ̀ẹ́ sí ànábì Muhammad ju bó ṣe kí ni o, bó ṣe nífẹ̀ẹ́ sí ara rẹ̀ gangan lọ. Umaru ní aa, ṣe bẹ́ẹ̀ ni ànábì kò sì gbọ́.
Ojú ẹsẹ̀ ní wọ́n sọ kí ni o tó change ọ̀rọ̀ rẹ̀. Eléwọ̀n ìfẹ́ ta ni o, ìfẹ́ Ọlọ́run àtànàbí nìyẹn. Eléwọ̀n kò sí dáwọ́sì kankan bẹ́ẹ̀. Lẹ́yìn náà sọ wípé sí àtọ̀ wá nífẹ̀ẹ́ sí àwọn ará ilé la ilaha illallah, àwọn tí wọ́n sọ la ilaha illallah tí wọ́n sì fi ń ṣe iṣẹ́, àgbọ̀dọ̀ nífẹ̀ẹ́ sí. Lóríṣiríṣi nǹkan láti sọ nísìn tá a sọ pé kò dáa táwọn yẹn lẹ́nu ṣe ní àwùjọ wa. Kò wá ń ṣàwọn alákọ̀ọ́kọ́ sọ, àwọn afá kan wọ́n ti síwájú tó ti sọ, gẹ́gẹ́ bí Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah ta'ala, gẹ́gẹ́ bí Sheikh Muhammad ibn Abdul Wahhab. Àwọn afá méjì tá à ń sọ yìí wọ́n gbajúmọ̀ pọ̀, torí ìdá gbajúmọ̀ ní pé kí ni o, ní àsìkò tí wọ́n àwọn èèyàn sọ wípé lóòótọ́ làwọn onímọ̀, ṣùgbọ́n la ilaha illallah yẹn òní wọ́n ń pèpè, òní náà ni wọ́n sì ń pèpè sí. Ṣùgbọ́n problem tí wọ́n á ní pé wọ́n á sọ pé ah, irú ẹ̀yìn yìí ìbùlẹ̀ tí wọ́n tẹ́ máa sọ pé ẹ̀ ń pèpè sí la ilaha illallah, nítorí náà a máa bókọ yín jẹ́ káàkiri ni àwọn èèyàn wá bókọ àwọn afáǹjẹ́ nísìn. Ẹlẹ́mọ̀ sọ pé ṣé Islam wo wọ́n gbọ́ kankan lẹ́nu rẹ̀, tó bá ti rí tí àlẹ́ ọgbọ́dọ̀ ká. Ẹ sọ fún irú ẹni bẹ́ẹ̀ ni pé kọ́ máa gbọ́n tí wọ́n sọ, kó bọ́ sínú tíra àwọn àfáwọn kó sì káwò kó wó sí rí, kó wò pé sáwọn ni wọ́n mú lọ́nà lọ́kàn ṣoṣo ni àbáwọn àfáwọn tí wọ́n ní kó má gbọ́. Sheikh Muhammad ibn Abdul Wahhab, táwọn èèyàn ń pariwo pé àfáwọn kìnnìkìnnì kan, ẹ má ka tí a rẹ̀, ẹ má ṣe kìnnìkìnnì kan, ẹ wò sẹ́, torí pé wọ́n ń ṣe kíni o, wọ́n gbógun tiwọn torí pé wọ́n ń pariwo la ilaha illallah. Ẹ má jogun mọ́ iná ni, ẹ má da orí eku mórí ẹyẹ náà ni. Ẹ wo ibi tí orí eku orí ẹyẹ tó lìdí wọn dé. Kidnapping ó ti wá di tó ṣe kíni o, ohun tó ń da gbogbo àwùjọ káàkiri nísìn òun náà ni kidnapping. Kí ni wọ́n fi wọ́n ṣe? Ẹgbẹ́ fi wọ́n ṣe ẹgbẹ́ wọn jókòó náà ni. Ibi táwọn èṣù ṣe kíni tó tẹ̀sù ṣe ìbàjẹ́ lọ́sọ̀ fún wọn dé nìyẹn. Wọ́n ti wá ní pé wọ́n ti wá fi eku, àwọn eku tí ń gbádùn nísìn, wọ́n ti ń gbádùn, wọn ò dàwọn láàmú o. Ẹ ní máa káwọn àdé máa sáré tàlá àgbà kiri mọ́ o. Ṣùgbọ́n táwọn àfáà ń sáré tẹ̀lé kiri nísìn ní kíni o, orí èèyàn, ẹsẹ̀ èèyàn, ojú èèyàn, òun làwọn àfáà ń tẹ̀lé kiri nísìn. Wọn náà lè sọ pé kíni o, la ilaha illallah. Ẹ̀yin ẹ̀rú sàn lọ. Eléhùn ó ní ntí a fẹ́ kí fún ara wa. Àwọn àfa tí wọ́n ń pèsè la ilaha illallah yìí, ẹ má jẹ́ ká mú wọn lọ́tà. Àwọn àfa yìí òní ẹjẹ́ kí ni o, òní ẹni ajá máa dọ̀rọ̀ lẹ́nu wọn. Àwọn tí wọ́n ń pèsè sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run sọ̀rọ̀ al-Qur'an ká mú ẹ̀rí wá tó ń sọ fún wa pé kí ni o, a gbọ́dọ̀ ní ìfẹ́ sí la ilaha illallah. Ó wà nù májẹ̀mú tí la ilaha illallah fi wúlò fún yẹn. A gbọ́dọ̀ mẹ́rin wá. Gbogbo tá a ní ká nísìn àmẹ́rì kọ̀ọ̀kan wa kọ̀ọ̀kan wa nínú fún ẹ̀yẹ kọ̀ọ̀kan. Ọlọ́ni wa minan nasi man yattakhidhu min dunillahi andadan yuhibbunahum ka hubbillah walladhina amanu ashaddu hubban lillah. Wọ́n bẹ́ẹ̀ náà wọ̀nyẹn. Man yattakhidhu min dunillahi andada. Eré ìtọ́jú yìí pé ìtọ́ yàtọ̀ sí Ọlọ́run ọba àlekọ́lá ni wọ́n mú ní kíni o, ní wọ́n mú ní tí wọ́n jọ́sìn fún. Lápèjúwe àwọn tí wọ́n mú àwọn àfa lọ́nà, àbí wọn ò tiẹ̀ mú wọn lọ́lọ́run, wọ́n jọ́sìn fún wọn, àbí àwọn tó yẹ pé àwọn màláíkà àbáwọn àlùjànnú ni wọ́n ṣe kíni o, wọ́n jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run wá ń sọ, Ọlọ́run wá ń ròyìn wọn pé yuhibbunahum ka hubbillah. Wọ́n wá sí déédéé láàrin ìfẹ́ àlùjànnú tí wọ́n jọ́sìn fún àti ìfẹ́ tí wọ́n ní sọ́lọ́run. Lóòótọ́ wọn láwọn nífẹ̀ẹ́ sọ́lọ́run lóòótọ́ o, ṣùgbọ́n déédéé ní ìfẹ́ Ọlọ́run láàrin wọn, déédéé ní ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ àwọn àlùjànnú wọn, déédéé ní lọ́nà ọkàn wọn. Ọlọ́run ní walladhina amanu ashaddu hubban lillah. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ sọ wípé ẹgbà Ọlọ́run pé lóòótọ́ ashaddu hubban lillah, àwọn tí wọ́n ní ẹ̀gbọ́n sọ́lọ́run lóòótọ́, ìròyìn wọn ni wípé Ọlọ́run ni wọ́n láìkì jù. Àwọn òòṣà wọn ìwọ́n kórìíra rẹ̀ ni, àbáwọn àlùjànnú wọn ìwọ́n kórìíra wọn ni. Eléyìí ó ní ṣókí díẹ̀ nípa ntí à ń pè ní la ilaha illallah àti àwọn májẹ̀mú rẹ̀, eléyìí tí a fẹ́ ṣàlàyé fúnra wa. Adé níparí, aka májẹ̀mú méje, a sì wẹ́ẹ̀dì fún méjèèjì nínú Al-Qur'an àti nínú sunna anabi Muhammad sallallahu alayhi wa sallam tí la ilaha illallah tó ṣe kí ni tó fi ní tó wúlò fún yẹn. Alákọ̀ọ́kọ́, al-ilm al-munafi lil-jahl. A gbọ́dọ̀ lọ nímọ̀ nípa náà pé la ilaha illallah kan mọ́lọ́n lọ́kàn ṣoṣo, ìgbé àgbẹ̀rọ̀ jọ́sìn fún kan mẹ́ta yàtọ̀ sọ́lọ́. Ẹlẹ́ẹ̀kejì, al-yaqin A gbọ́dọ̀ lọ ní àmọ̀dájú, a gbọ́dọ̀ dáwọ́tò ẹ̀ pé mo fẹ́ give Ọlọ́run ní trial. Àsọ pé àwọn tí wọ́n máa ń give Ọlọ́run trial, àwọn ní kíni o, àwọn ni mùnàfíkì lọ́lọ́run fi ròyìn wọn ìgbé ajá wò bóyá ojú ọ̀nà tàwọn náà mẹ́rẹ́kù wà ń bẹ́, tó bá ti try díẹ̀ tó bá ti lọ, ẹjá sí kíni o, ẹjá sákò ń bẹ́, ká bọ́ sínú Christianity àbí ọ̀nà ká bọ́ sínú ẹlòmíì tí ẹjọ́ sínú kankan ìgbé àkàfẹ́ give trial ni pé làálà bóyá mẹ́rẹ́kù wà nínú ẹ̀sìn wọn. Ẹlẹ́kẹta, al-ikhlas àbí al-qabul. Àti sọ wípé ntí ilá ilá ló fi wúlò fún yẹn ni pé kíni o, tí wọ́n ti gbé la ilaha illallah àbáyẹn báyìí kó sọ pé kíni o, mo tẹ́wọ́ gbà. Àìsọ pé àwọn tí wọn ò tẹ́wọ́ gbà ń jò ní Ọlọ́run fi àjẹ wọn, àfi mú àpèjúwe àwọn òjíṣẹ́ tó lọ́wọ́ rán wa tí wọ́n pariwo la ilaha illallah. Ṣùgbọ́n tí ni o, àwọn kan ní wọ́n sọ pé àwọn bàbá wọn tí wọ́n jọ́sìn fún àwọn ọmọ sí kíni o làwọn máa tẹ̀lé. Ẹlẹ́ẹ̀kẹrin, eléyìí tá a ṣàlàyé fúnra wa, òun náà ni àṣíríkù. Àníkàgbàgbọ́ lódodo ni o, a gbọ́dọ̀ sọ pé kí ni o, ẹ̀tọ́ ni kéèyàn onígbàgbọ́ sọ́lọ́run lóòótọ́, ṣùgbọ́n kó má jẹ́ lódodo. Tí sọ̀rọ̀ bá ti dé báyìí nísìnyí, yóò sọ pé Islam ni, àbí yóò rò pé ìjẹ́ tó ṣe díẹ̀ kò sá nígbàgbọ́ sí Ọlọ́run ní kíni kò dódodo. Àti sọ pé ẹni tí ó nígbàgbọ́ sọ́lọ́run lódodo lóòótọ́, ó gbọ́dọ̀ lọ gbà yìí pé Ọlọ́run máa dán yẹn wò. Tó wá ti wá dán wò kọ́ wá torí ẹ̀kọ́ gbọ́dọ̀ torí ẹ̀kọ́ nù Islam kọ́ sọ pé òun ò sí la ilaha illallah mọ́, kọ́ jẹ́ pé torí bọ́lá ń dán wọn wò. Àwọn tí ò ní tí wọn ṣàkúrò ń bẹ́ẹ̀ ni ọsìn kí ni o, òun ló jẹ́ kí wọ́n sì wà ń bẹ́ẹ̀ dì sìn yìí, wọn ṣàkúrò ń bẹ́ẹ̀ má tẹ̀ dán wọn wò, òun Islam fi ń bẹ́ẹ̀ dì sìn. Ẹlẹ́ẹ̀karùn-ún, wọn náà ní táwọn pè ní kí ni al-ikhlas. A gbọ́dọ̀ lọ fẹ̀sìn wa mọ́. La ilaha illallah tá à ń pariwo, a gbọ́dọ̀ sọ pé à ń kírun àtọ́ ń sọ̀rọ̀, à ń kírun àtọ́ ń ṣe kí ni o, àtọ́ ń tẹ̀lé, àtọ́ ń jọ́sìn fáfá kan, à ń kírun àforíbalẹ̀ fún pásítọ̀, àbí à ń kírun àtọ́ nígbàgbọ́ sí à ń pé àwọn aráalé àwọn àlùjànnú àbáwọn màláíkà. Àṣọ ọ̀tọ̀ ọdún ká má da méjèèjì papọ̀, ẹyọ kan òun náà láàmú nínú ká máa jọ́sìn fọlọ́run, ká sì jẹ́ pé gbogbo tá bá ti gbìyànjú lọ́wọ́ tá a ti ń wá Ọlọ́run nìkan láàmú sí kíni láàmú béèrè lọ́wọ́ ẹ̀. Àbí ká gbóònù Ìsìlámù, ká tó bá sí Ìsìlámù mọ́, ká sì máa pe ogun tá a fẹ́ máa pè lẹ́yìn ẹ̀. Ibi tá a bá ti wá bára wa ń jọ bẹ́ẹ̀ àlùkìyámà, ọwọ́ wa lọ́wọ́ kù sí wa, àwa la fi ọwọ́ ara sí kíni àfi sí ra wa. Ṣùgbọ́n ká sọ pé I will be doing this and doing that, àwọn kan jẹ́ tó bàjẹ́, ó sọ pé I'm a Muslim and Christian. Ah, what will you be? Kíni báyà kò sí yẹn mi dì sí. Báwo ni nǹkan méjì ó sì jọra wọn? Àwọn tí wọ́n mọ́lọ mẹ́ta lọ́kan àtàwọn tí wọ́n pera wọn ní tí wọ́n mọ́lọ ní la ilaha illallah, báwo ló sì jọra wọn? Wọ́n sọ pé wọ́n jẹ́ mùsùlùmí, ó tó jẹ́ Christian, yóò máa kírun. Káàdé dìgbà Christian ọdún àwọn kèfèrí, yóò ṣe kí ni o, yóò tún jẹ́ ìwọ̀n bẹ́ẹ̀ náà. Ó sì ń pe pé la ilaha illallah, ìtumọ̀ ẹni pé ohun tó ń sọ ní pé kí ni o, kò sí ń tẹ́ ká máa jọ́sìn fún àyàfi Allah. Ṣùgbọ́n ìwọ jọ́sìn fún Allah tó ń jọ́sìn fún nǹkan mi, ó ti dá méjèèjì papọ̀ mọ́ra wọn. Eléyìí lẹ́ẹ̀karùn-ún. Alimahabba òní ẹlẹ́ẹ̀kẹfà. Alimahabba yẹn ni pé kí ni o, ilé ìta sọ kẹ́yìn ọ̀nà àfisẹ́lẹ̀ kejì náà ìdánilẹ́kọ̀ọ́ wa wípé alimahabba, agbọ́dọ̀ sí kí ni o, agbọ́dọ̀ lọ nífẹ̀ẹ́ sí gbólóhùn yìí àtàwọn tí wọ́n ń sọ, á nífẹ̀ẹ́ sọ Ọlọ́run, á nífẹ̀ẹ́ sí iṣẹ́ rẹ̀, á nífẹ̀ẹ́ sí àwọn tí wọ́n ṣe kí ni o, tí wọ́n gbogbo sí la ilaha illallah. Ẹlẹ́ẹ̀keje wọn náà ní al-inqiyad, á lọ tẹríba fún tọ́lọ́ máa sọ pé ṣe báyìí, ó sì kí ni o, ó ṣe má débi nǹkan báyìí, á lọ jìnnà sí. Abẹ́lẹ́ ọ̀nà àná rẹ̀ ilé ìta sọ yìí, ọlọ́nà kò jọ wúlò fún wa láyé bí àtijọ́ òde àlùkìyàmà. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin. Tó bá ṣe déédéé ń bẹ́, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá o. Ètò bá ti tó bá kú díẹ̀ káàtó, ọ̀dọ̀ èṣù ló ti wá. Kọ́nà kọ́ ya kọ́ ya èṣù. Subhanaka Allahumma wa hamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.